إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. إنه من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له, وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد, السلام عليكم ورحمة الله وبركاته. قال شيخ الإسلام أبو البركات أحمد ابن تيمية رحمه الله: وقولوا إن تبدوا خيرا أو تخفوا أو تعفوا عن سوء فإن الله كان عفوا قديرا. وقوله تعالى: وليعفوا وليصفحوا ألا تحبون أن يغفر الله لكم والله غفور رحيم. وقوله تعالى: ولله العزة ولرسوله وللمؤمنين. قوله تعالى: فبعزتك لأغوينهم أجمعين. وقوله تبارك اسم ربك ذي الجلال والإكرام. أدوك فún الله سبحانه وتعالى. Àtọ̀rọ̀ ìkẹ́ àti ìfánàbíwá Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kí mọ́ bá wọn sọ̀hábù ṣe Ọlọ́run, àwọn ará ilé ṣe Ọlọ́run ọba kí wọ́n bá oníkálùkù wa lọ́kùnrin wa àti lóbìnrin. La ilaha illallah. A ní tẹ̀síwájú lórí tírà al-aqidatu al-wasitiyya títí Sheikhul Islam Ahmad ibn Taymiyyah rahimahullah. Afáni wa qawlu, oní nínú àwọn ọ̀rọ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala, àwọn áyà tó fi rinlẹ̀ fún wa àwọn orúkọ Ọlọ́run àti àwọn ìròyìn Ọlọ́run. Ọlọ́run bá ní in tubdu khayran aw tukhfu aw ta'fu an su' fa inna Allaha kana afuwan qadira. Ọlọ́run Allah subhanahu wa ta'ala ó ní in tubdu khayran, Ọlọ́run ní tí ó bá wù yín iṣẹ́ dáadáa, iṣẹ́ olóore tẹ́ bá fẹ́ ṣe àbí tí ẹ ń ṣe lọ́wọ́, Ọlọ́run tó bá wù yín in tubdu khayran, ẹ ṣe àṣehàn yẹn ni ẹ má ṣe ní kọ̀rọ̀, ẹ ṣe kí àwọn èèyàn mọ̀ pé ẹ ṣiṣẹ́. Aw tukhfu, tó bá sì wù yín náà sì nìyí, ẹ ṣe léyìí tẹ́ ní ṣe àfihàn tó dá sí pé àwọn ènìyàn nímọ̀ pé ẹ ṣe nǹkan ní kọ̀rọ̀. Àfáà ní àtẹ́yẹ́tẹ́ ẹ ṣe ní kọ̀rọ̀, àtẹ́yẹ́tẹ́ ẹ ṣe ní gbangba, Ọlọ́run Allah subhanahu wa ta'ala ìmọ̀ wọn kò pamọ́ sí wọn Ọlọ́run Ọba. Ó ní aw ta'fu an su', tó bá sì wù yín tẹ́ bá ṣe àmójúkúrò, yẹn àmójúkúrò tẹ́ ń ṣe tó dá sí wípé ẹni tó ṣàbúrú sí yín ẹ ṣàmójúkúrò fún, yálà ọ̀rọ̀ ẹnu ló fi ṣàbúrú ni, àbí ìṣesí ló fi ṣàbúrú sí yín ni, àbí ó jẹ ẹ̀tọ́ yín mọ́lẹ̀ ni.
Ó sì wù yín ẹ ṣàmójúkúrò fún al-afu. Ọlọ́ni aw ta'fu an su', àbí ẹ ṣe àmójúkúrò fún ni nípa àìdá, ìṣesí tí ó dá àbíwà tó dá táwọn èèyàn fi bá yín lò. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ń jẹ́ kó yé wa láàrin ayà yìí ọlá tó ń bẹ níbi kí a máa ṣàmójúkúrò fún ni. Ọlọ́ni fa inna Allaha, ọlọ́ni wa kana Allaha afuwan qadira. Ọlọ́run ló wọ́n bá Allah subhanahu wa ta'ala, òun Ọlọ́run bá afuwan, ọba alámójúkúrò lòun Ọlọ́run. Àlàáfó ibi gangan ni a ń lọ. Àfáà wá fẹ́nilẹ̀ nínú àyà yìí, ó mú wá gẹ́gẹ́ bí ẹ̀rí ìkan nínú àwọn orúkọ Ọlọ́run ọba, ó náà ní kí ni? Al-afuwu. Al-afuwu, ọba tó dá sí pé ìmá yááfì ni, tá bá ṣe Ọlọ́run, Ọlọ́run ó dáríjì wá. In tá ṣe ní kọ̀rọ̀ láìdá, in tá ṣe ní gbangba láìdá, Ọlọ́run Allah subhanahu wa ta'ala tá bá tọrọ àforíjì lọ sọ́dọ̀ rẹ̀, a máa yááfì ẹni. Ọlọ́run ló wọn Ọlọ́run ọba àfówò ni, ọba tó dá sí pé ìmá dáàbòbò àṣìṣe èèyàn, ọba tí máa ṣe pé ìmá dárí ẹ̀ṣẹ̀, ìjìyà tó yẹ kó fi jẹ èèyàn a máa gbé kúrò fún ni. Lókùngbà tọ́lọ́run bá ti dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, Ọlọ́run ó gbé ìjìyà yóò gbé kúrò fún wa. Ọlọ́run Allah subhanahu wa ta'ala oníbákan náà wọn Ọlọ́run ọba qadira, ọba alágbára ni láti lè ṣe, ọba oníkápá ni. Èyí ló jẹ́ sí pé al-afwu wal-qadir aw al-afu àbí al-afu ní tí a mọ̀ sí ìṣàmójúkúrò gangan, ìṣàmójúkúrò àti al-qudra, ìníkàpá lórí ìṣàmójúkúrò. Kò sẹ́ni tí yóò lè ṣàmójúkúrò fún ni àfẹn tó níkàpá lórí ẹ̀. Bí àpẹẹrẹ nísìn, ọmọ kan rú kírètì ẹyin, adẹ̀mọ́mọ́ àbágbà lórí ẹ̀ pa àbáfọmọ́lẹ̀, kí ló kù? Dákun ṣàmójúkúrò fún mi. Ah, àfà mẹ́lẹ̀ ṣàmójúkúrò fún yíò, máa mi ló ní torípọ̀ mọ̀ yóò ní kíni, kò ní kápá láti ṣàmójúkúrò fún mi. Sọ́lọ́bà Allah subhanahu wa ta'ala, kò sí ẹ̀ṣẹ̀ tí yàn bá dá lókùngbà tí yàn bá ti tọrọ àforíjì, Ọlọ́run rẹ́dì láti dáríjì ni. Kódà bí yàn kú sínú ṣíríkù, Ọlọ́run rẹ́dì láti dáríjì ni, Ọlọ́run rẹ́dì ṣàmójúkúrò fún ni. Àfi tó bá jẹ́ ẹ̀tọ́ àwọn ànábì Ọlọ́run wa lókù, tọ́lọ́run bá ti ṣàmójúkúrò fún ni náà sì nìyí, ìjìyà sì ń bẹ léyàn ní lórí. Èyí ló jẹ́ sí pé ẹnikẹ́ni tó bá bú Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó fi ọ̀rọ̀ bú ni, ó fi ìṣesí bú ni, ó fi ìhùwàsí bú ni, ó yàwòrán ẹ̀ léyìí tí ó rí ní ohunkóhun tó bá fi lè bú, ìdájọ́ ẹni yìí náà ní ẹ̀sìn Islam ní pé ìjọba ẹ̀sìn Islam wọ́n á mú kúrò lórílẹ̀ ni. Bọ́lọ̀n bá ti ẹ̀ gba àforíjì ẹ̀, bọ́lọ̀n bá ti ẹ̀ gba ìtúbà rẹ̀, tó bá ti ẹ̀ yááfí rẹ̀, ṣùgbọ́n ìjìyà yìí yóò jẹ́ tí bá ń bẹ lábẹ́ ìlú òfin ẹ̀sìn Islam. Ọlọ́run Allah subhanahu wa ta'ala ó fún wa ní orúkọ rẹ̀ méjì nínú àyà yìí, òun náà ni al-afuwwu, ọba tí máa ń ṣàmójúkúrò fún ni, al-qadir, ọba tó ní kápá láti ṣàmójúkúrò fún ni, ọba tó ní kápá lẹ́kọ̀ọ́ sí tọ́lọ́wọ́ bó lè ṣe. Ìnà Nábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú Sahih Muslim, ìyálà wa Aisha radiyallahu ta'ala anha ó béèrè pé tí òru Laylatul Qadr bá dé, kí ni nǹkan tó fún wa tá lè máa ṣe nínú àdúrà? Ó ṣe lá Muhammad sallallahu alaihi wasallam ní ẹ máa sọ pé Allahumma innaka afuwun tuhibbul afwa fa'fu anni. Allahumma, ìwọ Olúwa wa, innaka afuwun, ọba tí máa ṣàmójúkúrò fún ni ọ́, tuhibbul afwa, ó sì nífẹ̀ẹ́ sí ìmọ̀ ṣàmójúkúrò fún ni, fa'fu anni, tó bá rí bẹ́ẹ̀ wọ Ọlọ́run, má ṣàmójúkúrò fún mi. Eléyìí á rí pé Ọlọ́run Allah subhanahu wa ta'ala Nínú àwọn orúkọ rẹ̀ nìyí, ọba tí máa dáríjì ní, tí máa ṣàmójúkúrò fún ni, ó sì ní kápá àti lè ṣe. Ìrẹsìpé la yus'alu amma yaf'alu wa hum yus'alun. La yus'alu, ẹnìkan kìí bí Ọlọ́run, Ọlọ́run kí ló dé? Èèyàn pa gbogbo èèyàn báyìí, kí ló dé? Ọlọ́run sì fẹ́ dáríjì? Má dáríjì, ẹ̀ṣẹ̀ ẹ pọ̀. Ọlọ́run kí ló dé? Ẹni tó ṣe báyìí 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 tó fẹ́ dáríjì. La yus'alu amma yaf'alu, ẹnìkan kìí bí Ọlọ́run lórí tọ́lọ́run bá ṣe. Wa hum yus'alun, àmọ́ Ọlọ́run ó bi oníkálukú wa lórí tá bá ṣe. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó sọ fún wa ìtàn arákùnrin kan nínú àwọn Bani Israel. Ó pa èèyàn 99, 99 èèyàn ló ti pa. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹni yìí ẹ̀mí rẹ̀ ó balẹ̀, ó fẹ́ tọrọ àforíjì lọ sọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run tó dáríjì. Ó wá lọ bá ẹnìkan tó rí wípé ẹni yìí máa ń jọ́sìn fọ́lọ́run lọ́pọ̀lọpọ̀, a máa kínú, a máa síná dáadáa. Ó wá lọ bá ipé ìwọ̀n dákun, mo fẹ́ tọrọ àforíjì ni, ẹ̀ṣẹ̀ báyìí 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 ni mo ṣe, ìjọ́ náà lè dáríjì mi? Ah, ẹni ẹni ah, ó ka ẹni yẹn láyà nígbà tó gbọ́n tẹ́ni yìí tó ti dá nínú ọ̀rọ̀. Èèyàn 99 ló ti pa. Ẹni yìí gbàgbé kó nǹkan ló ṣàmójúkúrò fẹ́ ni Ọlọ́run ni ó ṣe, Ọlọ́run lẹ́ni yìí dẹ́ṣẹ̀ sí lọ́rùn, Ọlọ́run ló sì tọrọ, ló sì gba àforíjì rẹ̀. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tẹ́ni yìí tó dá ó dẹ́rù bẹ́ni yìí pé ah, 99, ah, Ọlọ́run lè dáríjì ẹ̀. Ẹni bá nítọ̀ wọ́n náà bá kú lè dáríjì mi 99, kó kókó pa ọ̀rọ̀ sí kẹ́ pé 100, ó sì parí ẹ̀ síbẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹni yìí ẹ̀rí ọkàn kò fìgbà kan fílẹ̀ títí wọ́n lọ bá kan nínú àwọn onímọ̀, nínú àwọn àfáà, wípé nǹkan báyìí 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 lòun ṣe, òun ti dáná tó pọ̀, òun ti pààyàn 100, ǹjẹ́ Ọlọ́run lè dáríjì òun? Àfáà ní àá, Ọlọ́run lè dáríjì ẹ̀ tó bá ti tọrọ ìtúbá tó mọ́kànga lọ sọ́dọ̀ Ọlọ́run ó dáríjì ẹ̀. Oníṣùgbọ́n o, ìlú tó wà yìí tó ti tẹ̀rì sínú ẹ̀ṣẹ̀ yìí, ó kúrò nínú ìlú yìí, ó kó lọ sílùú báyìí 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 báyìí, ó sá fún ìlú ẹ̀ṣẹ̀ àti ẹ̀ṣẹ̀. Lárákùnrin bá gbéra, ló bá bẹ̀rẹ̀ sí ní lọ, ó ń lọ, ó ń lọ, ó ń lọ, ó kù díẹ̀ tí ó wọnú ìlú yìí, Ọlọ́run kára arákùnrin kó kú. Ní tó ti wá kú, àwọn mọ̀lẹ́kà méjì wá sọ̀kalẹ̀. Ìkan mọ̀lẹ́kà oníkẹ́, ìkan mọ̀lẹ́kà tí wọ́n fi ya jẹ ní. Wọ́n wá ń dúlẹ̀ ara wọn pé ìkan náà, torí wọ́n wá níwà èèyàn, wọ́n wá ń dúlẹ̀ ara wọn, eléyìí ní òkú tèmi ni wọ́n ti ẹ̀kọ́ ẹni yìí apààyàn mi, èèyàn 100 ló ti pa, ẹ̀ṣẹ̀ ẹ̀pọ̀ gan. Rárá, ó ti lẹ́mí àti tọrọ ìdáríjì, kódà ó ti súnmọ́ lù in tó gbèrè ìbà yìí gan, ìkúrò nílùú tó ti kó sínú ẹ̀ṣẹ̀ ni, ìrìn àjò lọ sí ìlú tí Ọlọ́run ti dáríjì òun ló mú gbé ìbà yìí. Wọ́n ìbẹ̀rẹ̀ sí ní ìfànú yẹn títí Ọlọ́run tún wá rán màláíkà kan sí wọn láti wá dájọ́ láàrin àwọn méjèèjì. Ìyẹn wọ́n sọ wípé ẹ wò, ẹ wò síra wọn, ẹ sọ̀vé ilẹ̀, ẹ wọ́n lẹ̀, ìlú tó bá súnmọ́, tó bá pẹ́ ní ìbá súnmọ́ ìlú tó ti kúrò, ìwọ màláíkà tí wọ́n fi ya jẹ ní títí ẹni. Mọ́tẹ́ni bá súnmọ́ ìlú tó ń lọ, wọ́n màláíkà oníkẹ́ títí ẹni. Mà tí wọ́n lọ tí wọ́n bọ̀, wọ́n rí pẹ́ ní súnmọ́ ìlú yìí. Ló jẹ́ sí pé Mùsùlùmí, al-afu, Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala lára òròyìn Ọlọ́run ọba ni. Al-afuwu orúkọ kan ní lára orúkọ Ọlọ́run ọba Allah. Ìròyìn al-afuwu àti orúkọ al-afuwu méjèèjì tọ́lọ́run ọba Allah subhanahu wa ta'ala ni. Ló jẹ́ sí pé Mùsùlùmí lílé náà àwọn ọkọ̀ láàrin ara wa, ká lẹ́mí ìdáríjì láàrin ara ẹni, ká lẹ́mí àforíjì láàrin ara ẹni. Mọ́ wò pé à ẹni wàhálà tẹ́ ti pọ̀ jù, gbogbo ìgbà ló máa ń ṣẹ̀mí ní tẹ́ dáríjì mọ́. Èmi ò lẹ́mí dáríjì o, èmi ò lẹ́mí dáríjì o. Ẹlẹ́mí mọ́ sọ bẹ́ẹ̀. Tí ó bá lóò lẹ́mí dáríjì torí pé nìkan ṣe ọ, tọ́lọ́run náà bá bẹ́ẹ̀ lò pẹ̀lú ìdáríjì, wọ́n náà lè sí láyé. So ní kálùkù wa kákọ́ ilé lára àǹfààní tánàbí wa Muhammad sallallahu alaihi wasallam ní inna lillahi tis'ata wa tis'ina isman nínú Sahih Muslim. Ọlọ́run bá ní orúkọ 99, ìyẹn nínú àwọn orúkọ Ọlọ́run bá bí a bá rí 99, man ahsaha, Man ahsaha, ẹni bá ṣọ́ wọn, tó há wọn, tó lo àwọn orúkọ yìí tó fi wọ́n bọ́lọ́wọ́n bá lò, ó mọ̀ pọ́lọ́wọ́ ọba tí máa dáríjì níní, ó sì wá ìdáríjì sọ́dọ̀ Ọlọ́run. Bákan náà, òun náà máa dáríjì àwọn èèyàn. Ó rántí pọ́lọ́wọ́ bàbá tí máa dáríjì níní, tí máa ṣàmójú kúrò ní. Ànábì ní man ahsaha, ẹni bá bọ́lọ́wọ́ bá lò pẹ̀lú àwọn orúkọ yìí, dakhala aljanna, àwọ̀ aljanna. So lè inú ẹ̀kọ́ ni. So ní ṣókí, orúkọ Ọlọ́run bá al-Afu bẹ́ẹ̀ a ní rí pé Ọlọ́run bá o, ẹ̀ṣẹ̀ kan bẹ́ tọ́lọ́run bá ò kí ń dáríjì, kò sí lókùnbà tí yíò bá ti kú. Ọlọ́run inna Allaha yaghfiru dhunuba jami'a. Ọlọ́run ní gbogbo ẹ̀ṣẹ̀ pátá ló mọ́ dáríjì. Ẹ̀rì rẹ́sí Ọlọ́run ní tó bá pé dáadáa la bá ṣe ní kọ̀rọ̀ ni, àbí aburú la ṣe ní kọ̀rọ̀, àbí dáadáa la ṣe ní gbangba, àbá burú la ṣe ní gbangba ní, Ọlọ́run ní gbogbo ẹ̀lú Ọlọ́run bá nímọ̀ nípẹ̀. Yorùbá ní òkùnkùn oníkùnkùn mọ́mọ́nú oníkálùkù wa, a sì láwọn kan míì tá ń ṣe ń kọ̀rọ̀ tẹ́dàkùn mọ̀ àfọlọ́run bá nìkan nínú ẹ̀ṣẹ̀, nínú dáadáa. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní àwọn èèyàn méje kan bẹ, sab'atun yudhilluhumullahu yawma la dhilla illa dhilluhu, tọ́lọ́bà Allah subhanahu wa ta'ala tí yóò ṣe àmójúkú, tí yóò fi sí abẹ́ ìbòjì àràṣì rẹ̀ ọjọ́ tí ò ní sí ìbòjì rárá. Nínú wọn ó náà ni rajulun, arákùnrin kan, la ta'lamu shimaluhu ma tunfiqu yaminuhu, tó dá sí pé ọwọ́ rẹ̀ òsì kò mọ̀ tí ọwọ́ ọ̀tún ná. Àwọn afáà fún nítumọ̀ méjì. Alákọ̀ọ́kọ́ òun náà ni pé kí ẹ máa ṣọwọ́ rúgúdú, ẹ̀ká ṣọwọ́ rúgúdú, ẹnìkan tọrọ owó lọ́wọ́ afẹ́ fún àwá diwọ́ báyìí, ìyẹn tó kọ̀ diwọ́ sínú àpò fúnṣẹ́bí láyé tí ó fi ẹ̀kan bẹ́ẹ̀ wọ́n diwọ́ báyìí náà ni. Tó náà bá ṣe bẹ́ẹ̀ kọ́, ya'lamuhu Allah, Ọlọ́run bá mọ̀. Fàdábì sallallahu alaihi wasallam ní ọ̀rọ̀ anábì ìyàwó àfáà tún sí pé ẹni tó máa ń fi nǹkan pamọ́ fọwọ́sì tọwọ́sì kí mọ̀ yí pé nǹkan báyìí lọ́wọ́ tún ṣe. Ẹlẹ́ẹ̀kejì, ó lẹ́ tó dá sí pé í máa ń ṣe nǹkan ní kọ̀rọ̀, í máa ń ṣe nǹkan ní kọ̀rọ̀. Àmọ́ eléyìí ò túmọ̀ sí pé gbogbo gbà òun náà ni ká ṣe nǹkan ní kọ̀rọ̀ kẹ́nìkejì mọ́mọ̀ òun ló dá. Ìgbà míwọ̀ tó dá sí pé ká ṣe nǹkan ní kọ̀rọ̀ ó lóore ju ká ṣe gbangba lọ. Bí àpẹẹrẹ nísìn, ẹnìkan ó nídi fisabilillah, ó nídi ìrànlọ́wọ́, gbogbo wa àwọn ń páyà pé ah, tí bá ní kí n náwó nísìn, àwọn yóò ní mò náwó gbangba, ok, èmi káwọ́ gbéra, wọ́n náà káwọ́ gbéra, gbogbo wa káwọ́ gbéra, a rí pé a padà di pé gbogbo wa a ṣe kankan tó wá padà ṣe kankan láàrin yẹn. Àbí ká ti ẹ̀rí lára àwọn èèyàn pé àwọn èèyàn fẹ́ kọ́lẹ̀ láti máa náwọ́ sẹ́ni yìí, àwọn wà ní táwọn ọba ṣe ti wá náà káwá ṣọwọ́ rúgúdú rárá, mọ́ ṣọwọ́ rúgúdú, ṣe gbangba. Ah, kò ná síta. Tó bá ná síta, orí àwọn èèyàn wù pé ah, ẹni yìí tààrò bí akọ́ òyìn náà tó ṣe bí sí ah, ok, ah, ẹ̀dẹ́gẹ́ náà fi tèmi náà lẹ̀. Yẹn Ànábì sallallahu alaihi wasallam ní man sanna sunnatan hasana falahu ajruha wa ajru man amila biha min ghairi an yazida an yanqus, wa man sanna sunnatan sayyi'a falahu wizruha wa wizru man amila biha min ghairi an yazida an yanqus. Ànábì sallallahu ní ẹnikẹ́ni tó bá fi lè sanna, tó gbé súnnà kakalẹ̀ nínú àwọn súnnà tó dáa, súnnà olóyin, súnnà tó dáa tánàbí ti kọ́ wa tẹ́lẹ̀, súnnà tó dáa ni. Ẹ̀rí Ànábì sọ̀rọ̀ yìí nígbàtà àwọn kan, àwọn aláìní tí wọ́n wá sí ìlú Mọ̀dínà, wọ́n tójúlé káàkiri, ẹ fún wa ní tàbẹ́jẹ́ bí ń pa wá, àwọn yọ̀dá wọn lóhun, wọ́n tilẹ̀kùn mọ́rí títí Ànábì wá pa àwọn mùsùlùmí síwájú, ó ṣe wá sí fún wọn, síbẹ̀síbẹ̀ nǹkan ara wọn sì kàtì náà ni. Kò pẹ́ kó jìnà, Abákẹ́ kan dìde ni, ó kàn gbówó kalẹ̀ ni. Pé gbówó kalẹ̀ báyìí, ah, ó dáwọn èèyàn kan wù ní pé eh, Abákẹ́ náà ni, ẹmọ̀ bàbá tẹ fẹ́ wẹ́ntẹ́ fún ní owó, á wo ìjòwú, á fẹ́ jowú pé ah, sóhun nìkan jẹ́ gbọ́n ọ̀dà èmi náà bí tẹ̀lé ni. So lára àǹfààní kíyàn náà kan ní ta gbangba Òun nìyàn náà èmi máa ń fowó lẹ̀ mọ́sálásí, ṣùgbọ́n ẹnì kò tún wà nígbà náà. Gbà tó bá sí ẹ̀kọ́ mọ́sálásí, bákọ́rà fi sínú kólú mọ́sálásí ní ó dáa, àmọ́ kò dáa tó. Jẹ́ kan rí ẹkùn gbà mẹ́ta máa ń gbé igbá owó lọ ní tó bá ní ipò mọ́sálásí ní ìfẹ́ mọ́sálásí lọ́wọ́. Ṣùgbọ́n tàbá ṣe bẹ́ẹ̀, takàwọ̀ pé tó máa gbé lọ lẹ́ni, wọ́n gbé lọ zúrì, wọ́n gbé lọ lásì, mọ́gíríbì, ìṣáì, wọ́n ò rí ẹ fún dídí ọdún kan. Ṣùgbọ́n ọmọ ìpé wọ́n ló máa ń ṣe ń kọ̀rọ̀. Ọyọ́ ni ẹ má dá lóhùn, alùsùnà sí wọn ìfowólẹ̀ mọ́sálásí ní tí wọ́n sọ nìyẹn. Tó sì tó táwọn náà bá ṣe ní gbangba nígbà míì, gbangba máa lóore fún ní ká ṣiṣẹ́ olóore ní gbangba ju ká ṣe ń kọ̀rọ̀ lọ nígbà míì. So nínú àwọn nǹkan tá a máa ń ṣe ní kọ̀rọ̀, òun náà ni qira'atul Qur'an, tilawatul Qur'an, ká ṣe káka Kùránì ní kọ̀rọ̀. Tọ́wọ́n ní káka kọ̀rọ̀, kò túnmọ̀ nípa wà ní ẹ̀yìn ilẹ̀kùn kọ́ ò, bẹ́ẹ̀ àwọn mọ́sálásí náà ni ẹnìkan ní gbóhùn wa. Èyí tó kọ́mọ̀ táà mọ́ sábà ṣe, wọn ká Yasin wal Qur'an lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ríkàkùn mọ́ kàtí sí ẹ̀rọ àgbàládá, ṣùgbọ́n ládá ọ̀ ní tó ẹni tó ń rò jáde. Anábì sallallahu alaihi wasallam ó ní aljahiru bil Qur'an, ẹni tó ń ka Qur'an jákè, kaljahir bis sadaqa, ó dà gẹ́gẹ́ bí ẹni tó dá sí pé ó ṣe sàrá gbangba ni. Tó sì ìpínlẹ̀ ó ní ká ṣe sàrá ní kọ̀rọ̀ bí ó bá síbi. So ìpínlẹ̀ ó ní ká ka Kùránì jẹ́jẹ́ jẹ́jẹ́ ilé òtún wọn ká wá dínú, ká dínú bí bèbí. Ẹni tó dínú kò ka Kùránì o. Nadhar mọ́ pé pé ẹ̀ ń kìrá nínú ẹ̀sìn. Nadhar ó ń wo nígbà bá ṣe wúra báyìí nísìn, ẹ̀pá wúra náà ni, nadhar náà ni. So ẹnu ètè yóò mọ́ lọ, yóò mọ́ bọ̀, àmọ́ ohun ó pamọ́. Òun ló lóore jù ní àfi ka Kùránì, òun sì ládọ́ sì pọ̀ fún ní jù lórí ẹ̀. Àmọ́ tí a bá kà síta nígbà tí a ṣe ìtọ́ra ní síta náà ni. So tá bá pò kátà ká síta, kákà sínú olóore. Lẹ́yìn náà Allah bá Allah subhanahu wa ta'ala ni waliya'fu waliyasfahu. Ọlọ́ni waliya'fu, Ọlọ́ni oníkálùkù yí waliya'fu, ẹ máa ṣàmójú kúrò. Waliyasfahu, asọ́fù, asọ́fù òun ni ká ṣẹ́rí. Sọ́fù, sọ́fùwà, page. Tàbá ṣí page, page náà pẹ̀lú sọ́fùwà, a ṣíkan ṣíkan tó ti yé. Tó bá ti jẹ́ pé ẹyọ kan ní wọ́n pè sọ́fùwà. Tó bá ti jẹ́ méjì, mẹ́ta, mẹ́rin, ó jẹ́ kí ni yẹn? Sọ́fùwà. Torí pé a lè máa ṣí lọ. Èyí tá bá ti ṣí page 1, tá bá ṣe lè ṣí page 2, a lè rí page 1 mọ́. Ọlọ́ni wàlíyàfù, ẹ máa ṣàmójú kúrò. Wàlíyàsfàhù, asọ́fù, òun náà dá gẹ́gẹ́ bí àmójúkúrò, òun ju àmójúkúrò lọ. Kódà àwọn àfáà sọ pé ó ju ìdáríjì ní lọ, al-maghfirah lọ. Torí pé asọ́fù, tàbá sì lè ṣẹ́rí kúrò mẹ́ pé ẹni yìí nǹkan báyìí báyìí ló ṣe fún mi, bóyá fi ẹ̀ a ní ronú kan mọ́. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó wá ń pa wá láṣẹ. Ọlọ́ni waliya'fu waliyasfahu ala tuhibbuna an yaghfira Allahu lakum. Ọlọ́ni iṣẹ́ yìí náà fẹ́ ni kó wọn lọ́ba Allah subhanahu wa ta'ala an yaghfira lakum, kó wọn lọ́ba kó wọn dáríjì yín. Wallahu ghafurur rahim. Ọlọ́run wọn lọ́ba ghafur, ọba tí máa dáríjì ni, rahim, ọba tí máa kẹ́ni ni. Áyà yìí òun náà tó fẹ́rẹ̀lẹ̀ fún wa ìròyìn aláàfù, ìròyìn aláàfù fọ́lọ̀bá Allah subhanahu wa ta'ala, ọba tí máa dáríjì ní ni. Ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala sọ áyà ìkalẹ̀ nígbàtí ìṣẹ̀lẹ̀ tí a mọ̀ sí hadithul ifk tó ṣẹlẹ̀ sí ìyálàwà Aisha radiyallahu ta'ala anha. Ìtàn yìí arọ́níkàlùkù wa ká lọ mọ̀ dáadáa. Àwa tá ti mọ̀, ká má jẹ́ ó sálọ nílàkáyè wa, àtọkùnrin wa tóbìnrin, ká lọ mọ̀ ìtàn hadithul ifki. Ọlọ́ba fún wa nínú ẹ̀ Ó tọ́ka sí fún wa nínú Al-Qur'an, Suratul Nur, ọlọ́ba mẹ́nubà. Anábì sallallahu alaihi wasallam ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ lọ́dọ̀ rẹ̀, torí pé nínú àwọn nǹkan tí al-mustashrikun, àwọn orientalist, àwọn tí wọ́n fẹ́ dá, wọ́n fẹ́ fi yẹ̀pẹ̀ sínú gàrí ẹ̀sìn Islam wa kí gbogbo ẹ̀ kó dàrú mọ́ wa lọ́wọ́, ká má rí kan ṣe mọ́. Ní tí wọ́n máa ń lò òun náà ni ìyẹn ni àwọn kèfèrí, ìyẹn ni wọ́n máa ń lo ọ̀rọ̀ hadithul ifki, ìṣẹ̀lẹ̀ yìí. Bákan náà, àwọn tí wọ́n dáṣọ ẹ̀sìn Islam bóra, pẹ́lẹ́pẹ́tẹ́ bá rí wọn báyìí, wọ́n a máa kínú bá ṣe ń kínú, wọ́n a máa gbà bá ṣe ń gba àwẹ̀ ẹ̀rí. Ṣùgbọ́n ìyàtọ̀ tí ń bẹ láàrin wa, àbí nínú tí ń bẹ láàrin wa sí wọn nínú ìyàtọ̀, òun náà ni pé àwọn ẹni wọ̀nyí bí wọn ò báyẹ̀ tí ìṣepele Aisha radiyallahu ta'ala anha, wọ́n gbàgbà wọn ò tí ṣiṣẹ́ olóore. Kan ṣẹ́bilé Aisha, kan ṣẹ́bilé Abubakar, kan bú Uthman, kan bú àwọn sọ̀hábà, wọ́n fi ń gba aládá lọ́dọ̀ Ọlọ́run ọba ni lọ́dọ̀ títí wọn. Ẹni àwọn ìran Ṣíà ẹni yẹn fi ló fi mọ́ ń jẹ́yà lẹ́nu táwọn kan bá sọ wípé káwà mùsùlùmí alùsùnà àti Ṣíà kan pàdé. Bó la ṣe fẹ́ pàdé? Ordinarily bẹ́nìkan máa ń búya ẹni tó ń búya rẹ̀ tó ń fọ pọ̀rípọ̀rí yálà ya rẹ̀, ya tó ní kálùkù wa, á rí pẹ́ ni ẹ̀wọ́n ìṣẹ̀lẹ̀ górí à níbẹ̀ ní ẹ̀ṣọ́ rẹ̀. Máàmì ìyá tèmi tó bí mi, ẹni yóò mọ̀ náà pè ní ẹ̀tọ́ òbí lórí ọmọ, ìyá tèmi. Àwọn ìyàwó Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wọ́n ju àwọn ìyá wa lọ nígbà àìníye tí ó ti yé, so a gbárata fún wọn ju bá ṣe máa gbárata fún ìyá wa lọ. So àwọn èèyàn wọ̀nyí, àwọn Ṣíyà, wọ́n gba bí hadith al-ifk, wọ́n gba wọlé. Wọ́n ní ibùgan Ọlọ́run bá dárúkọ nínú al-Qur'an ìjẹun ṣìnà Aisha radiyallahu ta'ala anha, ipa Aisha ń ṣìnà ni. Débi wípé nígbàtí ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀, kìí ṣe àwọn kèfèrí nìkan náà polongo ẹ̀, ó ran àárín àwọn mùsùlùmí mi tán jẹ́ mùnáfíkì, kódà ó ran àárín àwọn sàábé mi gan, àwọn sàábé, àwọn ọlọ́lá nínú àwọn sàábé, onímímọ̀, onípò, àwọn ẹni onípò lọ́lọ́ nínú àwọn sàhábà, ó ràn wọn. Kódà Abubakar gan ara ẹ̀ sheik lórí ọ̀rọ̀ yìí. Anábì gan sallallahu alaihi wasallam, Anábì ní ah, ó tún ṣe jùkà. Anábì ní ah, wọ́n Aisha, mo gbà pé ó ṣe ṣìná o, ṣùgbọ́n wọ́n náà mọ́ lọ́lé iná. Subhanallah, Aisha mọ́ lọ́lé iná, káṣà mọ́ lọ́lé wọn. Ṣùgbọ́n dè ní yìí, bọ́lọ́wọ́ bá ṣe fọ́ ìyá wa mọ́, ó mọ́ Ọlọ́run fọmọ́ kanga ayáwa náà Al-Qur'an, kìí ṣe àkà, kìí ṣe méjì, kìí ṣe mẹ́ta, odidi sọ́fún àpéjì kan náà sọ̀rọ̀ nípẹ̀ ní Al-Qur'an. Tánábí náà tún ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́, tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn ti padà wá di pé ẹ̀ẹ́ ojú olè rẹ̀ olè tó padà mọ́ àwọn èèyàn tí wọ́n dá wàhálà ilẹ̀. Síbẹ̀síbẹ̀ àwọn èèyàn kan sì jókòó tì láti fi máa fi sọ̀rọ̀ burúkú sí Aisha radiyallahu ta'ala anha àtàbúbákiri àtàwọn sọ́bà àtànábì sallallahu alaihi wasallam. Kódà lára táwọn kèfèrí máa ń lónìí láti lè fi dojú ẹ̀sìn Islam dé. Náà bí táwà lọ́bẹ̀ ní wípé nínú àwọn èèyàn tí kì ní affect nínú àwọn sọ̀hábà, wọ́n pè nìkan ní Mistah bun Athatha, nínú àwọn àgbà nínú àwọn sàábé, kódà nínú àwọn muhajiri ní kẹtùlẹ̀mọ̀, nínú àwọn tó wá láti Mákà lọ sí Madina ni. In tí wọ́n ń sọ káàkiri, torí òkìkí kan ní gbogbo orígun mẹ́rẹ̀ ní Madina, òun náà bá wọn gbé pé ah, ó lè jẹ́ bẹ́ẹ̀, ó lè jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ni Aisha, Abubakar sì nìyí, Abubakar ló ń bọ́ arákùnrin yìí in tí ó jẹ, in tí ó mu, torí ọmọ ẹ̀gbọ́n Abubakar ní nídìí ilé màmá, ọmọ ẹ̀gbọ́n Abubakar ìyẹn ni tá máa ń pè ní aunty, ọmọ aunty Abubakar ní nídìí ilé màmá, oní Mustah bin Athatha. Abubakar wá bínú sí Má tọrọ padà yanjú, Abubakar wá ní àìwọ́ ibi ó pẹ́ dáadáa, ìbẹ́ mi ní mo ń bọ́ ẹ, máa ti bá bọ́ ẹ mọ́. Inú wa bá Bakri, Abubakar wá hands off pé wọ́n ní jíjẹ múmu, aṣọ, alámọ̀rí ìgbésí ayé òun ò ṣe fún mọ́, látara wípé òun bínú sí lórí nǹkan tó dá sí. Ilé ìlọ́lọ́wọ́ bá fi sọ àyà ìkàlẹ̀ pé wàlìyáàfù, Ọlọ́run wàlìyáàfù, Ọlọ́run lẹ́yìn mùsùlùmí àfò ọ̀ràn yẹn ni ẹ máa ṣàmójúkúrò fún ara yín. Wàlìyẹ́sfàhù, bákan náà in tó bá ti ṣẹlẹ̀ ẹ má rántí ẹ̀ mọ́, in tó bá ti wáyé ẹ gbàgbé ẹ̀, ẹ ṣe ní àfisẹ́yìn. Oníkíní kan fi ló ń fi aṣọ. Ọlọ́run ní ala tuhibbun, Ọlọ́run ní ṣe ẹ̀fẹ́ ni, ṣẹ́yìn gun òfẹ́. Ala tuhibbun an yaghfira Allahu lakum, ṣé ẹ̀fẹ́ kó wọn lọ́wọ́ bá kó wọn lọ́wọ́ bá dáríjì yín. Wallahu ghafurur rahim, òun lọ́wọ́ bá ọba tí máa dáríjì tí máa kẹ́ni ni. Bàtà Bakri táyà ìsọ̀kalẹ̀ tánábí kàsílétí ara ẹ̀ balẹ̀. Tó ti yé àwọn òdàbí àwa tó dá sí pé ń tá bá ṣe ìgbésẹ̀ tá bá gbé lórí nǹkan àti ìrẹ́rí o, wọ́n ní ntọ́lọ́mọ́ sọ nìyí, ntánàbí sọ nìyí, ni à ṣe ṣe ló bá kí ní ẹ̀bá mi wíṣá, ẹ̀yin náà ló bá wí, eléyìí ò sí rọ̀ wá lọ́rùn nísìnyí o. Àsìkò táwà ayé àsìkò austerity ni, ọ̀gbẹ́lẹ̀ ń bẹ́ ń ta à kí máa kí n fọtílẹ̀ kò sí tó jọ ọtí à máa fílẹ̀ ẹwọ́n pé ẹ̀yin ti dàgbà, ẹ̀ẹ́dẹ́kẹ́ náà fi ọ̀dọ́ tèmi náà ṣe. Wọ́n ti pé ọ̀dọ́ ni wọ́n fi ń ṣe, ni wọ́n fi ń gbádùn, ni wọ́n fi ń ṣe ìranù. Ẹ̀yin ẹ̀wẹ́ ti dàgbà, ẹ̀ẹ́dẹ́káwà náà dàgbà bí ti iná káwà náà tó ká tó jìnà sọtí, ká tó mọ́ mu sìgá mọ́, ká tó mọ́ mu gbó mọ́. Àwọn sọ̀hábà ò rí bẹ́ẹ̀. Gbọ́dọ̀ ìṣẹ́ kó ní kálukú wa kárí ní kọ́lọ̀kọ́ ṣe rọrùn fún wa. Ọlọ́run ní ala tuhibbun, Ọlọ́run ní ṣé ẹ̀fẹ́ ni an yaghfira Allahu lakum, kó Ọlọ́run bá kó Ọlọ́run bá dáríjì yín. Wallahu ghafurur rahim. Ọlọ́run ní Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ọba tí máa dáríjì ní tó sì máa kẹ́ni ni. Tó dá sí pé nínú ìròyìn nínú àyà yìí náà ó fi nílẹ̀ ẹ̀rí ìròyìn al-afu, ìṣàmójúkúrò. Ìyẹn ni mùsùlùmí ní ta gbọ́dọ̀ tún kọ́mọ́ wà nìyí, ká kọ́mọ́ wà, kò sí bá ṣe máa wà táwọn èèyàn níṣẹ́ wa àbí táà níṣẹ́ èèyàn, gbogbo ẹni tó bá lè rìn torí rò ní mí ẹ̀hẹ́n òun ni wọ́n níṣẹ́, bẹ́ẹ̀ ló ní òsì ní dẹ́ṣẹ́. Kò sótọ̀hún bóòlù ìfẹ́ rìn torí rò ní mí. Yóò bá ní àyẹ́rìn kórí mọ́ mi àfítàbà lórí lókù. Tó bá ti mọ́ pa lórí kò sí áṣẹ́ èèyàn ń ṣẹ̀wà. Àmọ́ ká lẹ́mìí dáríjì ó pàtàkì gan fún wa. Yẹ́rẹ́ lómi láàrin mùsùlùmí sí mùsùlùmí wọ́n máa yán di lọ. Lóde báyìí náà ni ẹ má bàa parí ẹ̀, ẹ má bàa parí ẹ̀, ẹ má bàa parí ẹ̀ kò tó jọ. Ẹ wo táàbù máa kú mi ní sọ̀rọ̀ sí. Kí ló dé? Ọ̀rọ̀ kìíní pàápàá jù láàrin àwọn obìnrin a máa sábà máa ṣẹlẹ̀ gan. Ṣọ́kùnrin ráyẹ̀ ni ọkùnrin ọlọ́ni ar-rijalu qawwamuna 'ala an-nisa, lára rẹ̀ ni, lára tàbí jẹ́ qawwamu náà nìyẹn. Wọ́n láti ráyẹ̀ alọ̀ ní wọ́dà Òṣòdì, Ìyànàpájà, Erékù, ẹ́ àwọn kan bẹ́ńlé tí wọ́n ń retí bàbá oyoyo, ebi ń pa àwọn táàbù, àwọn táfẹ́ fún lóúnjẹ ń bẹ́ńlé. Nẹ́tíwọ́kì yẹn ti pọ̀ jù, nẹ́tíwọ́kì ọkùnrin ó pọ̀ débi pé kọ́nà kó mọ́ yáyàn wèrè ni. Ṣùgbọ́n obìnrin ò ní nẹ́tíwọ́kì kankan lára títí wọ́n gan ní nẹ́tíwọ́kì ọkùnrin náà wà. So ṣé òun náà máa ráyè pé òun bẹ́nìkan yẹn dì? Kódà ẹni tó ṣe lánàá gan yóò ti sọ̀rọ̀ sí ní ah sáà bó ní ah ṣẹ́yìn kan mo bú lánàá ní ah yẹ́ sí lọ́nà yẹ́ sí lọ́nà. Ṣùgbọ́n bèèrè wá wé mọ́wọ́, wọ́n wé mọ́wọ́ ẹ umu lágbájá kí ló dé? Mo rẹ̀ pẹ́ sọ̀rọ̀ síra yín. Ah mi ò mọ̀ tó dé. Ó mọ̀ ò mi ò mọ̀ tó dé. Ah kí ló dé? Mi ò mọ̀. Ẹ ó sọ pé ẹ ó sọ fún yàbí láti ní 2 years ago ní ìṣẹ̀lẹ̀ ẹ̀ ṣẹlẹ̀ o, ọdún 2 sísìn ẹ̀rí. So bí yàn bá ṣe lágbọ̀yé sí nínú àwọn obìnrin, ó ní nǹkan yóò mọ̀ kúrò lára wọn sí. Káwọn àwọn obìnrin tún ṣe ní súnà, wọ́n bára yóò dì débi wípé à lórí nǹkan kékeré So àtàjú ní súnnà, àwa ò ní gbéra wa sípò yẹn. Kò sí bí yóò ṣe rìn torí ò ní mì, kò sí bá ṣe jọmọ́ gbé lóbìnrin ará lé, àjọwà níbi iṣẹ́, àjọwà ní kíní, kò sí àṣẹra wa. Àmọ́ kí ló kù? Á ṣàmójú kúrò. Áyà yìí kọ́ wa yí pé gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣàmójú kúrò fún ni Ọlọ́run náà ó máa ṣàmójú kúrò fún. Bẹ́ẹ̀ lẹ́yìn tó bá lóhun ní ṣàmójú kúrò, wo ṣàmójú kúrò fún yàn, wọ́n ṣẹ́ ò ṣàmójú kúrò fún fẹ́ni tó ṣẹ́, ó wá jókòó wá ní astaghfirullah, astaghfirullah, Allahumma ighfirli warhamni. Àà, Ọlọ́run náà ní foríjì wọ́n náà, torí pé wọ́n náà ṣàmójú kúrò. Ọlọ́run ní falyasfa, Ọlọ́run ní falyafu walyasfa, Ọlọ́run ní ẹ máa ṣàmójú kúrò, ẹ gbàgbé. So lára takọ lára Nabi sallallahu alaihi wasallam ó nìyí. Anábì sallallahu alaihi wasallam lẹ́yìn ìgbà tí wọ́n ja ìkan nínú àwọn ogun tán, ó wá jókòó, fẹ́yìntì, ó bá nájú. Kò pẹ́, kèfèrí náà bá wá bá, ó ní ya Muhammad, ó ní wọ Muhammad, ó ní man ya'sika al-yawm, man ya'simuka al-yawm, ta ni tí ó gbẹ́lẹ̀ lẹ́ni? Kí ni lẹ́ni yìí pé ní bẹ́ orí ẹ? Kí ni kan náà tí ó gbẹ́lẹ̀ lẹ́ni? Anábì sallallahu alaihi wasallam ní Allah, olọ́lọ́wọ́ bá ní n tó sọ náà nìyẹn o. Arákùnrin bẹ̀rẹ̀ sí ní gbọ̀n, ìdọ̀wẹ́ wá jábọ́. Anábì wá gbà mú pé arákùnrin, tàlẹ́ tí ó gbẹ̀rẹ̀ lé ní olóhùn lẹ́nì bọ́dí kò sí ní lóòótọ́. Anábì sì ní kó mọ́ lọ. Àá, ó wá jọ lójú, kí mọ́ lọ, kí mọ́ lọ, wọ́n tó ròyìn pé bábábábá ló máa ń ṣe lórí eléyìí lásán. Arákùnrin rẹ̀ pé ṣàhádà, ó di mùsùlùmí. Kẹ́lẹ̀ mọ̀ wípé ìwà nígbà míì àbí lọ́pọ̀lọpọ̀ ìwà, a máa ń fi ìwà wa fi ṣe dáwà fáwọn èèyàn. Tó fi yé kò tó bá tó pé Ọlọ́run ní kúrú Allahu ahad, gbogbo àkọ́ ìgbà míì ó nídìí bẹ́ẹ̀. Ìgbà míì ìwà rẹ̀ táwọn èèyàn bá ń rí, wọ́n á máa kẹ́kọ̀ọ́ lára ẹ̀. Tó bá jẹ́ mùsùlùmí, wọ́n á máa kẹ́kọ̀ọ́. Tó bá jẹ́ mùsùlùmí tí ò dúró déédéé, látara ìwà tó bá ń wù, wọ́n á máa dúró déédéé. Bó sì jẹ́ kèfèrí náà ni, ah, àti mọ́ gbọ́nà ẹlẹ́mí ò ní, ah, tí bá jẹ́ mùsùlùmí, ah, inú Islam àfáà ní máa ṣe. Ẹlẹ́mí wọn sọ náà Christian náà kèfèrí ẹ̀ tí máa jẹ́ mùsùlùmí, ṣe Islam ti yìí ìgbó ọjọ́ pé ìkà burúkú ni ẹ́. Wọ́n sọ pé ìwọ tó láti pé o mọ́ kírun déédé, wọ́n ní sọ yẹn. Ìwà wa ló fi dá, ìwà wa ló fi jọ́jì wa. So ìwà ó pàtàkì gan ká mú mọ́. Agbọ́nrin sí ní ibi tí àwa tá jẹ́ Ahlus-Sunnah, Alhamdulillah, wọ́n túnbọ̀ lékún wa ní ìgbàgbọ́ àti ìdúróṣinṣin ibi tá kù sí ní tó sì àtàkálùk bí akhlaqi nabi sallallahu alaihi wasallam, ká kọ́ sí ìwà nabi sallallahu alaihi wasallam. Àti kọ́ ìrun ẹ̀, àti kọ́ àwẹ̀, àti kọ́ ẹ̀hẹ́ ṣòkòtò ẹ̀, àti kọ́ ìmúra àwọn ìyàwó ẹ̀, àti kọ́ gbogbo, Alhamdulillah. Ó tún wá kù kí ni? Ìwà. Ó kú ìwà. Tí yẹn ìyẹn nìyí, iṣẹ́ yẹn jìnà ju iṣẹ́ ìrun ààwẹ̀ lọ. Ìyẹn lè rí wa bá ṣe ń kírun kó lóhun ní ds mùsùlùmí látara rẹ̀, ṣùgbọ́n ìwà tá bá wò síyàn nígbà míì, ó lè pẹ́ ní wálé. A ní àárọ̀ o, a ní àgọ́ o, ní àtàn wọ́n ti ní kí wà wá dágbà náà. Pásọ̀, bó wá ní, bó wá ní níjòlẹ́ lọ ìkórè ìkàjọ ṣe ìyẹn kọ́ o. Wọ́n ní ìtàkọ́wà tán mọ́ sọ káàkiri, wọ́n ní ẹ̀nà tẹ̀bílìkì láti mọ́ ń gbọ́, wọ́n lẹ́ni rí kan, gbogbo ẹni rí náà ní kò sẹ́ni bínú wọn. Wọ́n lẹ́ni rí kan wípé òun Muslim ni, ìyàwó ẹ̀ Christian, ó wá máa ń gbé ìyàwó ẹ̀ lọ sí church. Bá ti wá gbé dé church, tí àwa ti wọlé, òun á jókòó ń ta títí wọ́n bá ti parí ìjọsìn tán, ìyàwó jáde, yóò gbé lọlé padà. Ó ti wá pẹ́, pásítọ̀ wá ní, màmá, ẹni tó máa ń gbé wọ́n tó ń jókòó síta yẹn, bó lẹ́ni yẹn? Ọkọ mi ni, òun wá ní, ah, mùsùlùmí ni, ah, mùsùlùmí ni, ah, ẹni yẹn dáadáa ni o, ẹ̀yin ìjọ, ó yẹ di mùsùlùmí. Ah, ẹ ti dọ̀ áfà rẹ̀ àbí? Ẹ wo nǹkan, ẹ wo láwọn ìjọba di mùsùlùmí, wọ́n bá yẹ̀ sí ní kírun. Ìyẹn kọ́ là ń sọ o, ìyẹn kọ́ là ń sọ o.
Mùsùlùmí lè fẹ́ Christian lóòótọ́ wà ní ẹ̀ òṣìlá ìfẹ́ níbẹ̀, ṣùgbọ́n mùsùlùmí ò gbọdọ̀ fún Christian láyè kó lọ church. Ẹni tó fẹ́ Christian lóbìnrin sílé, má fún láyè kó lọ church, kò gbọdọ̀ fún láyè lókè bídíà ni. Ṣùgbọ́n tó bá fẹ́ ṣe àlèlú nílé rẹ̀, kò gbọdọ̀, ọkùnrin ò gbọdọ̀ kọ̀ fún. Ṣàgbọ́yé, ọkùnrin ò ní kọ̀ fún kó má jọ́sìn ìjọsìn rẹ̀, ṣùgbọ́n yóò kọ̀ fún kó má lọ church. Yàtọ̀ wà láàrin méjèèjì. Ṣùgbọ́n ò lè dára ẹ láàmú, mùsùlùmí pọ̀, Aisha, Shukura, Sidia, India, Idaya, Silifa, Kabira, Sọ̀gíra, wọ́n pọ̀ láwọn obìnrin. Torí pé a ní lè múṣẹ́ tó ti yé sí ẹ̀sìn ò ní ká fẹ́ wọn ká sọ wọ́n dẹ́sìn Ìsìlámù ara, àmọ́ ajẹ́ yóò mọ̀ sí àwọn ọmọ sí títí wa, ṣùgbọ́n àná fúnláyé kó lọ church. Torí pé ìfúnláyé kó lọ church ó ràn lọ́wọ́ lórí ìbàjẹ́ nìyẹn tó ti yé, ṣùgbọ́n nílé yóò jọ́sìn nílé. So ìwà wa ó pàtàkì gan, wallahi, ká mú mọ́ atọ́kùnrin àtóbìnrin níbi iṣẹ́ wa, mẹkáníkì ni wá ní, kápẹ́ntà ni wá ní, gbogbo bí tá bá ti wà, ká jẹ́ kí wọ́n máa ròyìn wa pẹ̀lú wà tó dáa. Ọmọ ẹ máa ṣubú, ọmọ tó mẹ́kí ní ẹ máa ṣubú. Ọtí mú dání náà tó jẹ́ so ká jẹ́ kí ìwà wa kó jẹ́ ìwà tó yàtọ̀ níbikíbi tá bá ti wà. Ní ah alájà, ah ìwà dáadáa ni. Ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀fìn yẹ́lẹ̀, ṣùgbọ́n ìwà ó pàtàkì gan gan nínú táà fi mọ́ káwọn èèyàn fi máa ń ṣojú kòkòrò síbi ẹ̀sìn wa. Òun nìyí tàbákẹnubọ̀ àwọn èèyàn tí wọ́n tara ìwà Ànábì sàlàsàlá tí wọ́n di mùsùlùmí kékeré gan. Ìkan nínú àwọn tábìí, ó náà ni Muhammad ibn Sirin rahimahullah, nínú àwọn àgbà fánà àwọn tábìí ni. Ó ṣẹlẹ̀ pé níjọ́ kan ó ra epo, ó rẹ̀ epo tó wá ra ìgbà tó délé, epo yìí ní ayẹ, ó bá òkú èkúté nínú kan nínú epo yìí. Wọ́n wọ́n pé ah tó ń bá ní kóhun dá padà lọ́sọ́rẹ̀ tó ń ti rà lọ́wọ́ yìí, ẹni yóò gbọ́ nǹkan yé, yóò tún mọ́ ta fáwọn èèyàn ni. Òun dá padà bí i tó ta fún mi ayẹ mẹ́mẹ́ ní ẹ má bínú àgbà kò ní dánú o, àtúntà fún èèyàn ni. Ẹwọ́n táfà ìwá ṣe, àfá ìwá kò wá wulẹ̀ gbé pẹ́ padà mọ́. Bẹ́ẹ̀ dẹ̀ àfá yóò ti sanwó, àfá ìwá gbé, ó wá gbé pẹ́ sílé. Tẹ́ni bá tí wọ́n máa ń rí owó epo mi ń kọ́ ọ̀nà, ẹ ṣe sùúrù, máa fún yín, máa fún yín pẹ̀lú ọgbọ̀lọ́ títí bí ní ṣe bí ẹni ìjọ kan ní wọ́n lọ fẹjọ́ ẹ̀sùn wálí yẹn olórí ìlú, lórí agbègbè pípa bàbàbàbà ìlàfà ìṣà mọ́ ìbá fà ní owó ńkọ́. Nínú ẹ̀sìn Islam sì ní bí a bá jẹ́ gbèsè bẹ́ẹ̀ sì ní tí ó bá ti dá gbèsè padà, ìjọba ní kápá láti lè fìyàn sí ẹ̀wọ̀n. Wọ́n fàfà sẹ́wọ̀n. Nígbà tí wọ́n fi sẹ́wọ̀n, afá wà ń bẹ̀. Ẹmọ̀ ẹ̀wọ̀n lọ́dọ̀ àwọn àfá nígbàtẹ́ fún aláìkọ̀ tó jọ́sìn fọ́nà wá sí ní nígbàtẹ́ fọ́ sí láìbìrì ni bá ṣe ń kírun tó ń sin lọ, jàmáà ní òní kí, àbí ìró mọ́ lọ dédé, ìjọsìn mọ́ lọ dédé, tíra mọ́ lọ dédé, yóò mọ́ ọkọ̀ dédé. So ẹni tó wá fi ẹni tí ó jẹ́ prison warder, ẹni tó jẹ́ alámòjútó bẹ̀, wọ́n rò pé yìí ẹni dáadáa ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀daràn tó ń kó wá sí ìgbà yìí, bí kó tún mọ́ wà tí ó dáa, bí kó tún mọ́ jà, kó tún mọ́ eléyìí afá dáadáa léléyìí, ìwà lásán ni ó. Inú wa bí ẹni ẹ pé ah òun dẹ̀ máa rẹ̀ nìyí lọ́wọ́. Wọ́n á pè pé afá gbọ́, jẹ́ ń sọ nǹkan fún ọ. Sórí tó bá ti di màmá tú ẹlẹ̀, tó bá ti lálẹ́, ó mọ lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀, ó mọ yọ lọ. Tó bá ti di ìdájí, mọ́kù bá mi o, tó bá ti di ìdájí mọ́ bọ̀ wá padà. Ó sọ fún Ibn Sirin bẹ́ẹ̀. Afá ní olóhùn fẹ́. Ó nítorí pé ó fẹ́ jàmbá ọba, ó fẹ́ jàmbá olórí fún àǹfààní tó ń lóhùn fẹ́. Subhanallah, bí ta fẹ́ lù gẹ́gẹ́ nìyẹn. Arákùnrin wa lálẹ́ pé à lórí èèyàn olè léyìí Bó ṣe kí wà mùsùlùmí kó rí nìyẹn. Ìyẹn ni pé nígbà míì gan tá bá wà nínú ìnira, tá wà nínú ìnira, ìwà tó yẹ kó wà lára wa náà ni kó wà lára wa. Tó ti yé náà, ọ̀rọ̀ owó là ń sọ níjó ní òkè ní class àti ń sọ nílé kí wà lẹ́ ah SARS ah bó ló ṣe máa rọrùn báyìí, ah ká mọ́ tàntà ní ah gbọ́rọ̀rùn ah gbogbo ọjà ní gbogbo ọjà ní a ti gbọ́ àdẹ́mọ́ tàntà ní télọ̀ ò ní rán ṣòkòtò tó wọ́lẹ̀ fẹ́ ní fún èèyàn. Ah bó lájẹ́ fẹ́ ṣe báyìí nísìn, kò possible, ẹ pàrọ́ṣẹ́ ní ó lè. Àwọn àfáà náà wọ́n fi jálàbílẹ̀ náà ni, orí epo, orí ẹja, ìfúntàmóló, àwọn náà lè máa lè, ṣùgbọ́n wọ́n jìnà sí Lẹ́fí lọ bá wọn, Lẹ́fí ń gbọ́wà sí lẹ́nu wọn. So ní kálùkù wa kò sí lọ́nà kan àbí kejì, súnnà yóò tọ́ṣù wa, yóò gbà ń ta fẹ́ jù lọ́wọ́ wa, tó ti yéjù yóò fún wa ní ta kórìíra jù. Ṣùgbọ́n mùsùlùmí àtàrà wa tí ń bẹ lára wa, ká dúró déédé, ó pàtàkì. Lẹ́yìn náà afáàní wa qawluhu ta'ala walillahi al-izzatu wa lirasulihi wa lilmu'minin. Ó ní walillah, tí Ọlọ́run Ọba Allah ní o, al-izza, in tí a ń pè ní izza. Bákanáà wa lirasulihi, àti tòjíṣẹ́ rẹ̀ ní o, wa lilmu'minin, àti tàwọn onígbàgbọ́ òdodo. Kí la ń pè ní al-izza? Ó fẹ́ fi ìròyìn al-izza, ìròyìn izza, ó fẹ́ fi rinlẹ̀ fọ́lọ́run. Àfáàsì mẹ́rin wá tá má bèèrè lọ́wọ́ rẹ̀ pé ókè, ẹgẹ́ bí mùsùlùmí, fún wa nínú kan nínú àwọn ìròyìn Ọlọ́run, nínú ẹni kí ni? Al-izza, al-izzatu. Kí la ń pè ní al-izza? Àwọn àfáà mú al-izza wá lórí ẹ̀ràn ìlànà. Alákọ̀ọ́kọ́, izzatu al-qudra, izzatu al-qudra, ìyẹn ni ìkápá, ìkápá àti lè ṣe nǹkan. Ọlọ́run ọba ló ní kápá lórí gbogbo nǹkan, kò sí tọ́lọ́run bó lè ṣe àfin tí ò bá fẹ́ ṣe. Ìtumọ̀ izza yìí, ìyẹn ni pé ìtumọ̀ àkọ́kọ́ rẹ̀ nìyí, al-qudra ala kulli shay'in. Ẹ̀sùn bẹ́ẹ̀ kò sí tí ó lè ṣe, wallahi kò sí tí ó lè ṣe. In tí ẹ̀kọ́ dúdú, ẹ̀kọ́ funfun tó fi ń jáde nínú kòkò dúdú, tó fi wọnú àgbọn táàmọ́ bó ṣe wọ́bẹ̀, kò sí tọ́lọ́ba Allah subhanahu wa ta'ala tó lè ṣe. Eléyìí jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni izzatul galaba. Kò sí tọ́lọ́wọ́ bó lè borí, kò sí, wallahi kò sí. Èyàn lówó gan tó bá ń fowó ṣẹ lọ́hun, tó bá wọ́n lọ́hun, Ọlọ́run lè fi rẹ̀, kódà ẹ̀mí ẹ̀ lè gùn ju ẹ̀mí àwọn ẹni rẹ̀ lọ. Ìyẹn sì lè má lówó kó tálákà ju èkúté ṣọ́ọ̀ṣì lọ, ẹ̀mí ẹ̀ lè mọ́gùn. Sọ́lọ́bà Allah subhanahu wa ta'ala kò sí tọ́lọ́ọ̀bá tí ó lè borí. Àkọ́kọ́ ni ìkápá. Ẹlẹ́ẹ̀kejì, algalaba, kò sí. Ọlọ́ọ̀bá tó bá wù ẹni táwọn èèyàn ti pa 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 pa, wọ́n gbìyànjú àti mú kúrò, bẹ́ẹ̀ tàbíló ní ó pa, bẹ́ẹ̀ tàbíló ní ẹwù. Nígbà míì tí tàbíló bá jọ wá, nígbà míì a lè jáde síta. Akílódé àríyá ṣùgbọ́n àwọn ojú mi wú gan ni, kílódé? Tàbíló kan lókan tàbí tàbíló. Bẹ́ẹ̀ sì ni ọmọ èèyàn bí talágbára dé, a lè kó tàbíló báyìí kápa ogun lọ́wọ́ kan náà, ẹyọ kan ṣoṣo àti ẹ̀lẹ́ wìsáàlẹ̀ ẹyọ kan, ṣùgbọ́n a lè pa ọ̀pọ̀lọpọ̀. Nínú Sahih Muslim, Ànábì wa Musa alayhi salatu wassalam, ẹgbàwá mi gbé wá pé kí wọn ò dárúkọ ànábì náà, ṣùgbọ́n ẹgbàwá mi fi ilẹ̀ pé Musa ni alayhi salam, ó gbà ìlú kan kọjá, ó rí pé ìlú yìí Ọlọ́run ti pa gbogbo àwọn aráàlú bẹ̀rún. Ànábì wa ń bèèrè Ọlọ́run, ìwọ Ọlọ́run, kí ló dé, kí lẹ̀ṣẹ̀ àwọn ẹni wọ̀nyí? Ọlọ́run ní ẹnìkan nínú wọn náà ni òun ló ṣẹ̀ mí, mo sì gbẹ̀san lára gbogbo wọn. Gẹ́gẹ́ bá Al-Qur'an ní pé wattaqu al-fitna la tusibanna alladhina zalamu minkum khassa.
Ọlọ́run ní ẹ páyà fìtínà, àdánwò kápáyẹ̀, torí pé tó bá ṣẹlẹ̀ tọ́lọ́run bó bá gbédé, kìí ṣe àwọn tán wọ pátá nìkan. Ńgbẹ̀ Ebola dé nísìn ìdésìn, àtẹni tó bẹ̀rẹ̀ kó sùn, àtẹni tó bẹ̀rẹ̀ kó sùn, àtẹni tó ná ẹ̀bídé white, àtẹni tó ná ojú ẹlẹ́gbà, àtẹni tó lójú ẹlẹ́gbà, gbogbo apáta, gbogbo alárí àdánwò Ebola, àbí? Ẹ̀ Ọlọ́run ní ẹ páyà fìtínà tó bá ṣẹlẹ̀ tí ìjìyà rẹ̀ bá dé, gbogbo èèyàn ló mú. Sọ́lọ́run sọ fánàbí Musa alayhi salatu wasallam pé ẹnìkan nínú wọn ló ṣẹ̀, mo fi wá dáṣẹ́ ìdá fún gbogbo ọbẹ̀. Ànábì ní ìwọ̀n Ọlọ́run, ìkẹ́ rẹ̀ pọ̀, kí ló dé ẹnìkan ṣoṣo? Ọlọ́run wá sọ̀rọ̀. Kò pẹ́, Ànábì Musa tún wá rìnrìn àjò, ó wá débì kan, ó wá rí igi kan, igi ẹlẹ́wé tó pọ̀, ó bá jókòó sí abẹ́gẹ̀ kó najú. Pé najú báyìí, bónú ṣe gbé lọ nìyẹn. Kò bọ̀ pa nǹkan náà bá ta. Tó tají báyìí, ó kàn ní pé ẹ̀mọ́ náà pè ní ìjàlọ, ìjàlọ. Ìgbà tó bá gbé olùkọ́ àwọn náà pè ní ìjàlọ, wọ́n tó máa ń pè ní nǹkan tamatiye kọ́, wọ́n tó máa ń pè ní kankan. Jazakumullahu khair. Ẹ̀rùn àbí èrùn ni ẹwà jùlọ àti kó lọ́yọ̀ tí pẹ́ tí pẹ́. Ó wá ní àwọn kìíní wá sọ̀rọ̀ àdà náà ìbísà wọ́n sọ̀rọ̀ àdà gan, ṣùgbọ́n kan nínú wọn ló ta bóyẹ fòdídé báyìí ló bá dáná sun gbogbo wọn. Ọlọ́wà ní àà ya Musa alla numlatan wahida, kòkòrò kan ló mọ̀ tẹ́, kòkòrò kan ẹwọ kan báwọn. So ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala kágbà pé izzatul galaba, ọlọ́ọ̀bá àmọ́ borí, kò sẹ́ni tí ó lè borí. Ló jẹ́ sí pé yu'izzu man yasha, ẹni tó bá wọ ọlọ́ọ̀bá ní máa ń fún ní àgbéga, bẹ́ẹ̀ni ní máa ń fún ní ìborí. Wọ́n lè lérò pé àfáà níwọ, ó sì fẹ́ ṣàbòsí fọmọ kéwú, kọ́lọ̀ wá gbọ́mọ kéwú ga jù ẹ́ lọ. Yu'izzu man yasha, bẹ́ẹ̀ni. So ìborí kágbà bẹ́ẹ̀ fọ́lọ́run pé kò sí tọ́lọ́run bó lè ní kápárí láti lè borí, kò sí. Ẹlẹ́kẹta, òun náà ni izzatul imtina. Izzatul imtina ó ní pé ntọ́lọ́run bá fẹ́ kó ṣẹlẹ̀ ní ó ṣẹlẹ̀, tó bá ní kò ní ṣẹlẹ̀ kò ní ṣẹlẹ̀, kò fẹ́ ni, àwọn ò lè fẹ́ o. Ọlọ́run ò fẹ́ wọn, kò fẹ́ mọ́ náà nù, kò fẹ́ ní bíbí, bẹ́ẹ̀ ni kò fẹ́ ní ẹgbà afúnyín ni àwọn pẹ́ ò fẹ́ bí ń gbà. Ọ̀nà méjèèjì yìí lọ́mọ ìdí ni wọ́n gbà lọ́mọ, bóyá ká bí àbíkan fún wa. Méjèèjì Ọlọ́run bá gbàdánù kúrò. Kul huwallahu ahad, ó ní lam yalidi wa lam yulad, lam yalidi, lam yalidi walada, kò bímọ, wa lam yulad, ẹnìkan ò bí Ọlọ́run sáyé. So bíbí kan bí Ọlọ́run àbí kọ́lọ́run bímọ kò sí. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run ní waqul alhamdulillahi alladhi lam yattakhidh waladan. Ọlọ́run wọ́n mọ́ sọ mọ́ fọpẹ́ fọ́lọ́run ọba Allah, alladhi lam yattakhidh waladan, ọba tí ò gbọmọtọ́ tí ò gbọmọ wò. So méjèèjì kò sí fọ́lọ́run. Ìtọ́lọ́run bá ti gbé kúrò fún rẹ̀, ẹnìkan kìí fún Ọlọ́run, Ọlọ́run sì ní kápá rẹ̀. So àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, òun náà ni al-izza ló túmọ̀ sí. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yìí, alákọ̀ọ́kọ́ al-qudra, izzatul qudra, ẹlẹ́kejì izzatul ghalaba, ìkẹta izzatul imtina. Náà Ọlọ́run wá ní walillahi al-izza, Ọlọ́run lóhun Ọlọ́run bá lòun ní izza ní ìrànà mẹ́ta yìí, wa li rasulihi, bẹ́ẹ̀ kan náà àtòjíṣẹ́ òun yẹni Muhammad sallallahu alaihi wasallam ní suratul munafiqun, wa lil mu'minin, àtàwọn onígbàgbọ́ òdodo. Wáwò wáwò níbẹ̀ yẹn lóòtọ́ wáwò lè àtfì ni, wáwò lè àtfì sì ni yìí ní tí máa ṣiṣẹ́, òun náà ni ó máa ń ṣiṣẹ́ àtàmáfòlò, nǹkan jọra wọn. Jíìtú wa Zaidu, èmi àti Zaidu, jíìtú wa Zaidu náà, jíìtú wa Zaidu, èmi dé Zaidu, àjọ dé bákan náà.
Tó ti yé? Wow and ìtọ́pẹ̀ ní wow ní wow and nìyẹn. Kò gbé ọlá fẹ́lẹ̀ ìjọlé yìí lọ. Tó ti yé? Ṣùgbọ́n nígbà míì wáwù lédè Lárúbáwá wọ́n máa ń lò fún tàgáyúrù almughayara. Ara o, eléyìí kò tẹ́lẹ̀ yìí o. Tó ti yé? Àbẹ́lẹ̀ yìí ó jẹ́ léyìí lọ o, àbẹ́lẹ̀ yìí náà lélẹ́yìí o. Nǹkan ẹyọ kan Ọlọ́run máa ń pín sí méjì, tó sì já sí pé eléyìí kó lè sínú. Ọlọ́run ní wal asri, Ọlọ́run ní òun fi àsìkò asri búra. Innal insana lafi khusrin, Ọlọ́run ní gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn pátá lafi khusrin, illa àyàfítàní alladhina amanu, àwọn tí wọ́n yí kíni, tí wọ́n nígbàgbọ́ òdodo, wa amilu salihati, tí wọ́n sì tún ṣiṣẹ́ rí. Náà ṣé ìnígbàgbọ́ sí nínú amalu saliha? Ìnígbàgbọ́ ń bẹ lára amalu saliha, tó túnmọ̀ sí pé illa alladhina amanu, wáwò bẹ̀yẹn tàùkìdì ni, torí pé ìgbàgbọ́ lásán gbéyàwó bí kankan, bẹ́ẹ̀ sì ni iṣẹ́ rí lásán kò gbéyàwó bí kankan. Kankan náà lọ́wọ́ bá ń sọ, kankan náà méjèèjì. Ṣàgbọ́yé? So al-iman billah wal amalu salih kankan náà ni. Bí a bá lóun nígbàgbọ́ ní Ọlọ́run tí ó kírun, tí ó gbààwẹ̀, tí ó yan zaka, tí ó ṣe tó yẹ kó ṣe, tí ó nígbàgbọ́, kò nígbàgbọ́. Bẹ́yàn bá wá ṣe tí ó nígbàgbọ́ ńkọ́? So tó túnmọ̀ sí pé nǹkan ẹyọ kan Ọlọ́run kú sí méjì kó lè túnmọ̀ ẹyọ kan, ṣùgbọ́n ní taukid láti lè fi kókó ọ̀rọ̀ yẹn rinlẹ̀, Ọlọ́run àpínbẹ̀. So wáwò máa ń wá bẹ́ẹ̀. So irú ẹgbàmísì ni wáwà wá tó dá sí pé wáwò bẹ̀ ìròyìn àbí orúkọ lè jọra wọn kí ìròyìn kó yàtọ̀. Bí àpẹẹrẹ nísìn, orúkọ Ọlọ́run bá ní kí ni? Al-Aziz, láti bí Al-Izza. Izza tá ń gbéyẹ̀wò yìí, Ọlọ́run bá mórúkọ jáde níbẹ̀, Al-Aziz. Na awárẹ́ nìkan tó jẹ́ Aziz. Allahu Azizu wa anta Azizu. Ọlọ́run Aziz, ìwọ náà Aziz. Ṣé bákan náà Aziz wọn? Ṣé bákan náà ní Izza wọn? Ẹ̀hẹ́, wá òbẹ̀yẹn ó papọ̀. Wáwẹ̀ wọ́n lò torí pé in tá a sọ papọ̀, orúkọ tá a pè wọ́n nǹkan kan náà ni, ṣùgbọ́n ìròyìn ọ̀tọ̀ọ̀tọ̀. Láàfin rí wípé kìí ṣe májẹ̀mú òun ni pé tí orúkọ nǹkan kan bá ti papọ̀, májẹ̀mú kọ́ ni kí ròyìn wọn papọ̀. Ìpapọ̀ orúkọ kò tọ́ka sí ìpapọ̀ ìròyìn. Ẹnìkan béèrè béèrè kan láàárọ̀ yìí, ó ní ṣé ọtí tán nípa ámù ní àlùjánnà, ṣé kò ní máa pa wá báyìí? Ìbéèrè gidi dẹni. Ọtí tàlùjánnà ọtí, tílé ayé ọtí, orúkọ papọ̀, ṣùgbọ́n tàlùjánnà kìí pààyàn, tílé ayé yóò pààyàn. Tí àìsàn pé tó bá dàbí rọ́ká tẹ́sẹ̀ ògùn, tílé ayé mọ́ pààyàn, àwọn àjẹ́ ti mọ̀. Ẹni tí kìí yàgbé ara tó bá ti mú tí yóò yàgbé ara, ẹni tí kìí ṣòfófó tó bá ti mú tí yóò fòfófó, in tó nílé yóò sọ. Òpùrọ́ kìí purọ́, omutí wọ́n parọ́, tọ́mù tí bá ti mú tí yóò wọ́n parọ́, tó bá ti sọ bẹ́ẹ̀ torí pé àṣírí wọn tí ó lè sọ yóò sọ. Kí ló ń ṣe ọ́? Àwọn ọmọ mi mo ti bá wọn sùn tán. Òdodo ni. Wọ́n náà àrí bóyá ń parọ́, bóyá dẹ̀ parọ́, irọ́ ìgbàyẹ Jésù tó bá ń sọ nígbà rẹ̀, Allahu Akbar, Alhamdulillah, tọ́lọ̀bọ̀ fi tí ó ṣe ọtí ní ẹ̀tọ́ fún wa. Wallahi, kí bá ṣe ṣe wá sí náà ni ẹ má ṣe rọmi fún mi tí omi yìí sí, wọ́n lè bá mi fi ọtí kan sí. Ní tí ẹ kí mọ́ sọ nínú àfẹ́ mi ní mọ́ sọ dóòkò ní dání lójú o, torí kálùkù inú ti gbé tí ẹ̀tẹ́gbẹ́ oríkálùkù ti mú tí yóò, ṣùgbọ́n lè yóò sí Alhamdulillah, wallahi, àbí ma mú fẹ́ kírun mọ́ mọ́ ní ya ẹ̀ṣẹ̀kọ́ mọ́. Àwọn jẹmọ́ kan láàrin jẹmọ́ kan ẹgbẹ́ náà ni mọ́ mú ṣe tó lọ ṣe báyìí, àbáwà níbi ìkó mọ́ wọ́n kọ́ tí kalẹ̀, kò sí ní á ti rí àkíkọ̀ kan láti fọ́gbùmọ́ wa lórí mẹ́, kò sí. But Alhamdulillah, so ọtí tí ayé àti alkiyama orúkọ jọra wọn. Kí lórúkọ méjèèjì? Alkhamru, khamru, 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 khamru. Ṣùgbọ́n tọ̀hún rárá o, ìròyìn wọn ọ̀tọ̀ọ̀tọ̀.
Táyé Káyìndé lóòtọ́ ìjọ kan náà ni wọ́n wáyé, ìṣesí wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Títí lórí á sí pé ìzà tọ́lọ́run ó yàtọ̀ sí tànábì sallallahu alaihi wasallam. Ìzà tànábì sallallahu alaihi wasallam ó yàtọ̀ sí tàwọn mùsùlùmí. Bí má ní èèyàn bá ṣe ń ga sí lọ́lọ́wọ́ mọ̀ fún yẹn ní ìzà yìí sí. Tí ó ti yé ìzà wo ni? Káwa náà ní ìborí, ká lè borí, ká lè ní kápá láwọn èèyàn lórí. Ẹ máa rálẹ̀ ní ó jẹ́ wọ́pọ̀. Àwọn èèyàn bẹ̀rù alùsùn, wọ́n bẹ̀rù àwọn alùsùn náà, àwọn olùsùn mọ́ súnmọ́ wọn, mọ́ súnmọ́ wọn. Kódà babaláwo tó mọ̀ bẹ̀rù wọn. Àwọn eléyìí bẹ́ẹ̀ náà lóògùn kò ràn wọn, bẹ́ẹ̀ fi oúnjẹ kalẹ̀, kò mọ́gùn kalẹ̀, kò ṣe kankan fún wọn. Àwọn eléyìí, àwọn àrólé ànábì ẹ̀sìn ní kankan tó sì yé tó pé ìbẹ̀rù tí máa bẹ fún, tí máa wà fún gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run bá ti fún ní ìzà yìí, Ọlọ́run fún mùsùlùmí. Ṣùgbọ́n a bá ṣe wá dúró sí tààrọ̀ mọ́fin Ọlọ́run bá sí, Ọlọ́run sì fún wa ní ìzà yìí sí. Ọlọ́run fi ní walillahi ń bẹ fún wọn Ọlọ́run bá, wa li rasuli àti òjíṣẹ́ òun, walil mu'minin, walillahi al-izza wa li rasuli walil mu'minin. Ṣùgbọ́n táwọn ó gbọ́yé ni pé ìròyìn ìzà tí ń bẹ fọ́lọ́run ó kọ́ ní bẹ fún àwọn ànábì Ọlọ́run àti gbogbo ọmọ ẹ̀dẹ́ àti gbogbo mùsùlùmí. Ọlọ́run a máa fún yẹn ní ìzà, ẹnìkan ò ní kápá láti lè fún yẹn ní ìzà àfọlọ́run bá nìkan. Eléyìí lára yàtọ̀ tí ń bẹ láàrin méjèèjì nìyí. Ẹ̀rí Ọlọ́run ní kullahumma malikul mulki tu'til mulka man tasha wa tunzi'ul mulka mimman tasha wa tu'izzu man tasha wa tudhillu man tasha biyadikal khair innaka ala kulli shay'in qadir. Ọlọ́run wọn náà bá tu'izzu man tasha, ẹni tó bá wọ́n wọn náà bá ló mọ́ fún ní ìzà, ló mọ́ gbé iyì fún, ló mọ́ fún ní àgbéga. Pẹ̀lú kíni? Ọlọ́run ràn lọ́wọ́ pẹ̀lú ìgbàgbọ́ àti iṣẹ́ rere. Báwọn obìnrin tí wọ́n bojú, àbáwọn obìnrin tí wọ́n múra ẹ̀sìn dáadáa, tí wọ́n wọ̀wọ̀ kúwọ̀, tó bá lọ títì ẹwà pọ́nlé, wọn gbé mọ̀dá ní o, wọ́n rẹ̀ ní security, wọ́n ní security kọ̀dọ́kọ̀ gan ah ẹ̀rọ ah ẹlẹ́yà ẹlẹ́yà ẹ̀rọ ẹlẹ́yà a tó gáìdì ìwé ẹlẹ́yà. Èyí tó wà bẹ́ẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ náà lọkùnrin náà, ah àrólé ọlọ́ àrólé ànábì ẹ̀fọn ọláyìí. Mọ́ tó wáyé pé àwọn tí ó sì ìzà lára wọn ni, tó náà wọ ṣòkòtò, obìnrin ni, ó wọ pátá, òun náà bá gbé díẹ̀ sí, ó wọlé, ó ti wọlé o, kò jábọ́ o, adá wọ́n bá jábọ́ ni. Tó sì yé sí tó bá sì kù fi pírí pé bóyá wọ́n fẹ́ wùwà bí wọ́n á ètè ronú kàn wọ́n, wọ́n máa ètè ronú kàn wọ́n. Tó sì yé, torí pé iyì ó ń bẹ níbi ká juwọ́lẹ̀ fófin Ọlọ́run. Wallahi àìbẹ̀rù ẹnìkankan fọ́lọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala. Síbẹ̀síbẹ̀ ìyẹn ò ní ká mọ́ lẹ́kọ̀ọ́ kárí tó lè pa wá lára. Ẹni à ṣe bí omi àdúrà náà dálẹ̀, omi àdúrà kí wá ní alùsúnà lèmi, èmi ní ìzà gbangbangbangban, ó bá rin orí omi àdúrà ló bá délé lẹ́sẹ̀ bá wú, ìzà náà nìyẹn náà. Tó bá ti rómi àdúrà gbàbòmí mọ́tẹ̀mí àdúrà mọ́lẹ̀ ìtẹ́mọ́lẹ̀, ó ń bèèrè pé ìwọ Ọlọ́run ṣe ń tó bá fẹ́ ṣe. Ìzà tọ́lọ́run ló fẹ́ fi rẹ̀ kí sí títí ẹ àárín yẹn ò ní ìzà tó ti yé. Ó fẹ́ bèèrè ìzà tọ́lọ́run, Ọlọ́run wà fi hàn orí lè wú, ẹsẹ̀ lè wú, eyín lè kan, ara lè máa ròyàn. Ṣùgbọ́n tí ààyè bá ti fún mọ́ ni téyàn ò rí bí gbà mọ́, àfi ká gbàbẹ̀ á gbàbẹ̀. Nígbà yẹn a tẹ́sì Ọlọ́run, Ọlọ́run a máa wá lo àníyàn yóò wá gbé wa garí. Débi pé bí kèfèrí bá fẹ́ ṣe wọ́n ṣùta, àwọn akọ́là ń wájà wọn, àwọn akọ́là ń tọ́ wọn, wọ́n fẹ́ ṣe wọ́n ṣùta, Ọlọ́run mọ́ gbé wa garí ni. Ṣùgbọ́n mùsùlùmí gan fún rẹ̀ náà wọ́n ẹ́ kí ni egúndà egúndà ìmọ̀ wá oúnjẹ ó yá à wọ́n kàkùrù sí yù, à lónìí kàkùrù sí yù, Mọ́ tó bá nẹ́ lóde, tó bá wọ́ Ọlọ́run, ó lè rìn. Bá fẹ́lẹ́ pa Ustaz, ẹwà tọ́ ni. Àbá lè wọ́tọ́ o. Tó bá wọ́tọ́, ìzà Ọlọ́run bá nìyẹn. Tó bá rí bẹ́ẹ̀, tó bá ti régún, tẹ́kún máa ń bọ̀ ní east, wọ́n gba west. Tó bá ń bọ̀ ní north, wọ́n gba south. Má dánwò. Tó ti yé. Ilé ilẹ̀ yìí tí àwọn èèyàn kan sì gbọ́yé tán ní àwọn alùsúnà yẹn láwọn àwọn tí ó mọ̀ kan ládùúgbò ní o. Wọ́n ní àwọn tán pẹ̀lú wọn ní kò ṣẹbọ kò sóògùn, kò ṣẹbọ kò sóògùn. Ah, orí ẹbọ báyìí tó ní kò ṣẹbọ. Orí gbẹ́ ẹbọ tó ní kò ṣẹbọ. Láì fọ́ lójú. Tó bá dé Oyèbánjí láìláńd, wà rẹ́bọ. Ọ̀pọ̀lọpọ̀ orígun mẹ́ta, orígun mẹ́rin, orígun mẹ́jọ, wà rẹ́bọ níbẹ̀. Ó sì rẹ́bọ báyìí wá ní kò ṣẹbọ kò sọ. Òyìn kí agbó oníkòsó ogun kí wá ní ẹbọ ń bẹ, Ògún wà. Ẹbọ ń bẹ, Ògún wà. Àgbàpọ̀ ń bẹ. Torípa àárín wọn, àbá àárín wọn ní jẹmọ́. Bí kí ẹni kò sómi. Ẹbọ ń bẹ, Ògún wà. Ṣùgbọ́n àwọn nǹkan wọ̀nyí wọn ò lè rànyàn, wọn ò ní kápá kankan, wọn ò lóore kan tí wọ́n lè ṣe wá, bẹ́ẹ̀ ni wọn ò láburú kan tí wọ́n lè ṣe wá. Wọn ò lè kó nira bá wa, bẹ́ẹ̀ sì ni wọn ò lè fún wa láǹfààní. Ọlọ́ni wa ma hum bidarrina bihi min ahadin illa bi'idhnillah. Ọlọ́ni wọn ò lè kó nira bá wa àyàfi pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. So pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run yẹn ló mọ̀ mú wa káàrà mọ́ sá. Ṣé ti yé? Tá bá ti rí àìwò wọ́n náà wọ́n wò. Wọ́n ni wọ́n èwò bí idni illa bí idhnillah. Wọ́n náà máa wò. So àìmọ́ wò túmọ̀ sí pé tó bá wojú ò ní fọ́. Ṣé ti yé? Ṣùgbọ́n wọ́n ti ní mọ́ wò, wọ́n náà máa wò. Ó wá lè gbójú kúrò kó tún wá fọ́ o. Wọ́n ní ẹ̀kí wá jẹ́ sọ́lá nísìn, ẹni tó wo ojú ẹ̀fọ́, èmi tí mo wọ́n náà yàtọ̀ wà láàrin méjèèjì. Tó ti yé, àìwò ó jìnà sí, àásà fún ṣaitan. Wọ́n náà wà ní dúró pé àìwò ó dà, mo fẹ́ rí. Tó bá rí tójú bá fọ́, Ọlọ́run tún bínú síyàn lórí ẹ̀. Ẹ̀rí ó sì gbà pé kádàrá ni. Tó ti yé sí, só mùsùlùmí á ní ìfarabalẹ̀ dáadáa. Ní tí yé sí, ìzà ń bẹ fún nígbàgbọ́ òdodo tọ́lọ́run bá fún wa. Ṣùgbọ́n tá bá ti dúró tó fi Ọlọ́run, Ọlọ́run máa gbà lára wa díẹ̀ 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 díẹ̀. Ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní utitu khamsan lam yu'tahunna nabiyyun ba'di. Ó lọ́lọ́run bá fún mi ní àwọn kan márùn tọ́lọ́run bá fún ànábì kan síwájú mi rí. Nínú ẹ̀ ta fẹ́ lò ó náà ni pé nusirtu birru'b. Ọlọ́run bá ṣànà sí fún mi pẹ̀lú kíni? Ar-ru'b. Kọ́ta mi máa bẹ̀rù mi, ọ̀tá mi kó máa bẹ̀rù mi. Àwọn àfáà ní tabalù Fathul Bari, eléyìí ó wà fún àwọn mùsùlùmí náà, àwọn ọmọlẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam, tó bá ṣe súnmọ́ Ànábì sí, tá ń tẹ̀lé lánàá sí, tá ń juwọ́lẹ̀ fífọ́ náà bá sí, bẹ́ẹ̀ làwọn tọ́wọ́ mọ́ ní bẹ̀rù wa. Wallahi ó mọ̀ bẹ̀rù wa, ó mọ̀ pọ́n wálé. Ẹ̀rí eléyìí náà pè ní kíni? Al-izza. Nígbà pè ní izza nìyí. Ló bí dá sí pé oníkálùkù wa, izza wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Izza wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Fáwọn ní àwọn kìíní ìdá bá gbé kọ́lé, mẹ́wòó ṣẹlẹ̀. Bàbá ìntọ́pọ̀ lè ṣẹlẹ̀, ẹ já kúrò, Ọlọ́run ló ń dáàbòbò yìí. Bá ṣe ń fa yá láwùn láfá yá yá sẹ́nà ṣáfilẹ̀ mẹ́ o, ṣáfilẹ̀ mẹ́ o. Ẹ̀rí ń bò lè ó lè sì wọlé lóòtọ́, ó lè wọlé, ó lè kó wọn gbogbo náà. Bàbá bó wá ní dọ́lọ̀ kára náà nù, dọ́lọ̀ nǹkan nìyẹn, mo lè fi kára àti tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gbé síbẹ̀. Àárọ̀ àwọn mùsùlùmí dúró sí pé àjọṣẹ́ Islam yìí náà bákan náà ni, ṣùgbọ́n ibi tí wọ́n bẹ̀rù kúfùrù dé, tí wọ́n bẹ̀rù kèfèrí dé, wọ́n bẹ̀rù àwọn kèfèrí dé, ó lágbára gan gan.
Wọ́n ti mùsùlùmí àìbẹ̀rù kèfèrí, àìbẹ̀rù kèfèrí. Ọlọ́run nìkan la máa bẹ̀rù. Wallahi. Ṣùgbọ́n a bá ṣe jíndò sí nínú ìgbàgbọ́, nínú ìjọsìn fọ́lọ́run, bẹ́ẹ̀ lọ́lọ́run sì máa gbé wa ga sí, yóò máa gbé wa ga sí, yóò máa gbé wa ga sí. Mùsùlùmí méjì, ìkan dúró dédé, ìkan dúró dédé, àwọn méjì jọ ń wáṣẹ́, àwọn méjì ni wọ́n fún ní lẹ́tà kan wá ṣiṣẹ́ nílé ọtí. Ìkan gbà, ìkan ò ní gbà. Láti jẹ́ta tí wọ́n ṣe ní Nàìjíríà, ìlú yìí kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́ kan rárá. Wọ́n á ní kí wọ́n máa ṣiṣẹ́ ọtí, kí wọ́n tọ́tí, wọ́n á ní kò dáa. Ẹ jẹ́ n ṣe tí màá ti stop, ẹ jẹ́ n ṣe fúngbà díẹ̀ náà. Ṣùgbọ́n tó dédé wọ́n ní kò sí tó jọ. So ìzà nìyẹn. Tí ìkan náà àwọn sisters, ó lọ fún, tó bá ti lọ fún interview, ó máa ń lọ pẹ̀lú jìlìbáàbù tí ó balẹ̀ gbàgẹ̀rẹ̀, kódà yóò mọ̀ wọlẹ̀. Ó wá lọ fún interview kan nínú àwọn French oil company ní Àjà. Ẹni tó wá ẹ̀jẹ̀ Deeper Life ni. Ó wá interview wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó wá interview wọn, ó wá débi sísá wọn náà, ṣé oṣù lóbó lè ṣiṣẹ́ pẹ̀lú kí nígbà ìṣá? Lóde. Lóde. Tó rẹ̀ mo fi wá báyìí kẹ́lẹ̀ ní pé bí mo ṣe múra rí, má dẹ̀ ṣe máa múra náà sì nìyí. Ah, tó ṣúọ̀, a máa sáàkì ẹni o. Tẹbá fẹ́ sáàkì mi, ẹ sáàkì mi. Ọlọ́run ní máa bá ẹ ṣiṣẹ́ nìyẹn. Bórí ẹni ẹ ṣe wú nìyẹn pé, ah, ẹ̀ẹ́, wọ́n máa wọ̀ pé ní kó mọ́ lọ nìyẹn. Now, àwọn tí wọ́n jọ lọ, èyí tó lò jìlbáàbù, èyí tó lò jáàbù débẹ̀. Sísà ìkan ló ń sọ ó láwọn míì ká sínú báàgì tán lo scarf, àwọn míì fìlà olórí bọ́gọ́ yẹn, fìlà táwọn ilẹ̀ ẹ̀, àwọn míì lo, àwọn míì sì nìyí, wọ́n tú gbogbo ẹ̀, ó make up dáadáa, àwọn oníranù yóò tún tún ààrẹ páàkì. Gbà tó padà fún wọn lẹ́tà, sísà iná fún lẹ́tà. Báyìí wọ́n sọ fún báyìí pé a pè ẹ́ ṣiṣẹ́ torí pé a rí ẹ pé ẹni àmánà ni ẹ, olóòótọ́ ni ẹ, torí pé àwọn èèyàn a máa ń tara interview mọ̀ wọn tí wọ́n lóòótọ́ àbí wọn lóòótọ́. Àwọn ẹlòmíì tó máa ṣe interview, wọ́n bí wọ́n ṣe rí bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ṣe present ara wọn, ṣùgbọ́n wọ́n present ara ẹ bó ṣe rí. Ó láwọn ti gbà wọn tó dá sí pé pàtàkì wọ́n fún interview, kò ló kankan, kò lò jáàbù rárá. Àwọn àgbà ṣiṣẹ́ tán lórí pé ó ń bèèrè fún àsìkò oorun, ó lò scarf, ó lò jáàbù. Wá rọ́ o, pé ilé yìí ṣe àdéhùn wa, agbára lé wọn ni. Ṣùgbọ́n ìwọ yìí ó bìkítà ipá máa lé ẹ, torí ẹ̀kọ́ àfún ẹ níṣẹ́. Ẹgbọ́n ṣe máa ṣiṣẹ́ lórí ẹ̀. So má wò pé ìrùngbẹ́ ó lè má jẹ́ kó lówó, ìjìlìbáàbù lè má jẹ́ kó lọ́lá. Ìrọ̀ bọ́nà bá níwà ló wà láìwà ní. Bọ́nà bá sì ní ẹ pé ìwò ní ní kíyàn harùn gbọ̀n, kódà kó tó bú àwọ̀ yìí mọ́, wàláì kò ní ra smoke kẹ̀kẹ́. Wàláì, wàláì. Kódà kíyàn játa jù bẹ́ẹ̀ lọ, gbẹ́ngbẹ́yìn, kúrú náà ni ó gbẹ̀yìn ẹ̀. Wàláì, wàláì láti. Bọ́nà bá ní yóò ní, yóò ní. So ká dúró tọ́lọ́run ó pàtàkì. Irun ló jẹ́ kẹ́lò ẹlòmíì látara ọ̀run tó yẹ kó máa kí dédé, Jímọ̀ tó yẹ kó máa kí dédé, ó mẹ́lòmíì torí tó fẹ́ jẹ, ó gbá àwọn kan pàdánù. Síbẹ̀síbẹ̀ gan, ẹ lọ sí Ìdúmọ̀tà, ẹ̀rẹ̀ lòmíì ó ṣiṣẹ́ ju ẹ́ńjìnì lọ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kò ní kankan. Kò ní kankan. So ìzà ó wà, ẹwà wọn fún oní bídà káàkiri. Bídà lómi jógúndé, ó jórí aláǹgbá, ó jórí ológbò, ó jó gbogbo, kò sí tí ó tí ó jó èèyàn gan. Síbẹ̀síbẹ̀ náà kọ́, kò sí kẹ̀kẹ́, yàrá kan ló ń gbé, kọ́tì rẹ̀ ti ya, kò sanwó PSP, kò sanwó NEPA, gbogbo tó ṣe sí kí wá ló wá kù. Gbogbo aláǹgbá tó ti kó báyìí, kí ní àǹfààní tó ti èsì? So ká dúró tọ́lọ́run, ìyẹn ò túmọ̀ sí pé a máa lálàsí láyé, àní lówó, àní lọ́rọ̀, kò túmọ̀ bẹ́ẹ̀. Náà. So kò túmọ̀ bẹ́ẹ̀. Tó ti yé, ká dúró tọ́lọ́run, Ọlọ́run Allah subhanahu wa ta'ala yóò fún wa ní izza, yóò fún wa ní iyì, Yóò fún wa ní àgbéga, yóò fún wa ní ìborí, á borí ọ̀tá, á kọ́ rẹ̀ jọ tá bá dúró tọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala. Ah, tí mi náà wá ní tí bá ní kí n bá ní fẹ́ ṣe súnà nísìn, ah, bọ̀dá mi Àjídé tí mọ́ ń sẹ́ndì àpò oṣù sí mi láti lókè, tí kò ní gbógun tì mí báyìí? Ah, ọ̀rẹ́ mi Àṣàkẹ́, ọ̀rẹ́ kò rí kó sùn, àjọ ń lọ dé ní ah, tí kò ní, ah, àwọn ṣètọ́nù mọ̀ mú wá fún wa lóṣù rẹ̀, a sì mọ̀ ní gbé jókòó sí. Tí wọ́n bá wá rí pé, ah, wo ní ilé fèsì wàhálà yìí o, ẹwọ àfà ẹ máa bá abẹ́lẹ́ kọ́nà fẹ̀rọ alọ́rùn, ó parí síbẹ̀ náà nìyẹn. Ṣùgbọ́n tá bá dúró, òfin Ọlọ́run bá lélẹ̀, ìlànà Ọlọ́run bá lélẹ̀, ìntẹ́sì sọ nìyí, in tó wà nínú tírà nìyí. Àìṣe àwọn èèyàn wọn ò mọ̀ ni, àìṣe àwọn àfà ìranù ló sún wọn débẹ̀. Èmi fẹ́ ṣe, tá bá ṣe yìí, wallahi Ọlọ́run gbé wa ga, Ọlọ́run gbé wa ga. Ká ṣe bídíà yóò ní lówó lọ́wọ́, bẹ́ẹ̀ sì ni ká ṣe súnà kò túnmọ̀ sí pé àtàlíkà. Tí ma fi ń ṣàpèjúwe ṣọ́ọ̀ṣì kan ní bẹ ní ọkàn wa ní ìgbà yìí, tí ṣọ́ọ̀ṣì àwọn sẹ̀lẹ̀ olómi ni, àpò fẹ́ ògiri ẹ̀ àpò ni, kò ní blọ́ọ̀kù, kò ní kíní, kò ní nǹkan, kò ní ṣọ́ọ̀ṣì jẹ́ pé àpò ni, kò ní lẹ́kùn, gbogbo bẹ̀ ilẹ̀kùn ni. Ìkan ló wà ní bíbẹ̀ yìí láti jọ yìí tó sí yé. Alhamdulillah, gbàtà kọ mọ́sálásí yìí bó ṣe wà bẹ́ẹ̀ náà ló ṣe wà dì sí. Wọ́n fẹ́ gbéga náà ni wọ́n tí ráyè tó gbéga, wọ́n sì ń parí pé gbogbo òkè ṣòro rẹ̀ mọ́ gbé bọ̀. Ah, tí bá ti ẹ̀gbó kò ṣòro mi wá, ìwọ yìí ní gbé ṣòro, òkè ṣòro ti ẹgán ju tèmi lọ, ìwọ ni ó yẹ kó gbé tèmi wá tèmi. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ mẹ́dé ni ẹ̀wọ̀n ìmọ̀ mùsùlùmí, ẹ̀sìn Islam wa wà láì yìí ní fún wa wallahi. So ká dúró tó ọ̀rọ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Tá bá dúró tó ọ̀rọ̀ Ọlọ́run bá, Ọlọ́run ó fún wa ní iyì. Àní àjẹ ní ààyò ebi ò ní pa wá, àní àjẹ ààyò ebi ò ní pa wá. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní law tawakkaltum ala Allah haqqa tawakkulihi, tẹ́ bá gbára lọ́lọ́run gẹ́gẹ́ bí yẹn ṣe máa gbára lé, Ọlọ́run ọba yóò ṣe ìjẹ ìmú fún yín. La razaqakumullahu kama yarzuqu at-tayr, gẹ́gẹ́ bọ́lá ṣe máa ń ṣe ìjẹ ìmú fún ẹyẹ. Ẹ̀rí yusbihu bitana wa yaruhu khimasa, á jáde lẹ́ni tí ò ní kankan, á dẹ̀ wọ́n lẹ́ni tó ti yó. Ọlọ́run ní wa man yatawakkal ala Allahi fa huwa hasbuhu. Ọlọ́run lẹ́nikẹ́ni tó bá gbára lọ́lọ́run ọba, Ọlọ́run ó tó, Ọlọ́run ó tó, àdéhùn Ọlọ́run ọba nìyí. So iyì yìí abẹ́lọ́run ọba Allah subhanahu wa ta'ala kọ́lọ́run mọ́ gbà lọ́wọ́ wa. So ìròyìn Ọlọ́run òun ní kí ni? Al-Izza. Ibẹ̀ ni Ọlọ́run ọba ti yọ orúkọ tán pè ní kí ni? Al-Azizu. Ló fi já sí pé nínú orúkọ Ọlọ́run òun náà ni Al-Aziz, ọba oníkàpá, ọba alágbára, ọba nǹkan, ọba tó lè kọ nǹkan fún rẹ̀. Ní orúkọ Ọlọ́run bá nìyí. Ìyẹn làwọn kèfèrí nílùú Mọ́kà, ibẹ̀ ni wọ́n ti yọ Al-Uzza, ìkan nínú àwọn orúkọ àwọn òòṣà Al-Uzza. Wọ́n yọ Al-Uzza látara kíni? Al-Izza, Al-Aziz, wọ́n fi yọ Al-Uzza. Ẹ̀rí. So Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ọba Aziz ni. Nínú orúkọ Ọlọ́run tá máa jẹ́ ni, a sì máa jẹ́ idafatan, a sì máa a lè jẹ́ bi ghairi idafa, a lè jẹ́ láì má ní ìdọ́fà, a lè jẹ́ pẹ̀lú ìdọ́fà, a lè jẹ́ pẹ̀lú kíni? Abdul Aziz. Kí lórúkọ rẹ̀? Abdul Aziz. Kí lórúkọ rẹ̀? Aziz. Kí lórúkọ rẹ̀? Al-Aziz. Ó lè jẹ́ bẹ́ẹ̀. Àwọn orúkọ Ọlọ́run ọba, àwọn míì ń bẹ táà lè jẹ́ bẹ́ẹ̀, àwọn kéré, á jẹ́ pẹ̀lú ká fi abdu sí lára ẹni Ar-Rahman. Ayé sọmọ wa ní Ar-Rahman àbí Ar-Rahman àbí Allah, ayé sọmọ wa bẹ́ẹ̀. Kí lásọmọ wa? Abdurrahman, Abdullah. Kudus, orúkọ Ọlọ́run bá ní Al-Qudus, á sọmọ wa ní Abdul Qudus. Yẹn lọ́dọ̀ àwọn àfáà kan gbà pé Qudus ismun laysa sifa, orúkọ ní kìí ṣòro tó ti yé. But Aziz a lè jẹ́ bẹ́ẹ̀. Àfá Aziz bó ní àà ààrin lálùkọ abẹ́ ti di Jàbátá ní wọ́n lọ bá wá dá padà. Ìkọ́nà àwọn bọ́dà tó mọ́ wọ́n sálùkọ̀ níjọ́ ni Tó bá ti wá ń gbà yẹn, á kọ́kọ́ gbá gbogbo mọ́ṣáláṣí, yóò nù mọ́ṣáláṣí nù dáadáa. Ó bá dágbére, ó lóun lọ lọ ní kí ló fẹ́ lọ ṣe? Ó fẹ́ wáṣẹ́ lọ, wáṣẹ́ lọ lọ ní àwọn aráàlú máa wáṣẹ́ wáṣẹ́ kò ní oníṣẹ́ káfẹ́ntà kan yọ mẹ́rẹ̀ àtọ̀. Ṣọ́ra rẹ̀ dáadáa o, be careful o. Mọ́dọ̀dọ̀ Jàbátá ó ní àjàbátá, àwúzùbìlá à ń dá sí kọ́lá níkọ̀ à Jàbátá kò tó bẹ́ẹ̀. Ló bá lọ, ó sì mọ́ ń pè wọ́n béèrè béèrè, kò pẹ́ kó jìnnà. Abdulaziz bó ní dáadáa náà ni, ṣé kò sí nǹkan? Kò sí nǹkan. Ọmọ Jàbátá ń kọ́, wọ́n gbìyànjú bẹ́ẹ̀ Ọlọ́run fún wọn ṣe. Níbo ló wá ń stay sí? Ẹ̀mí ìríbi dúró sí mọ́ṣáláṣí wọn náà ni mo ti manage. Lẹ́yìn ìgbà yìí a bá rí mọ́ ọdún kìíní, ọdún kejì, pátápadà rí ńkọ́, ó ti di àjírin bàbá jírin. Ọlọ́kùn bá wa dá padà àti gbogbo àwọn Jàbàtà gan fún rẹ̀, kọ́lọ̀ bá wa dá padà. Kò mọ́ tó ń sọ, ìsọkúsọ ló ń sọ, táwọn afáàkọ́ sọ rí òun ló ń sọ. Ẹni yìí ó ti di Jàbàtà. Ní à usas, à bóò ní sàlámà alẹ́kùn sọ fún mi o, bóò ní ẹ̀rọ ní ẹ́ dáadáa ní, dáadáa ní, ó wá sí kò ní ẹ máa wà, kò wá sí kò, ó ń sáfẹ́ kò. Bẹ́ẹ̀ mo ti gbọ́ lọ́dọ̀ kan nínú àwọn bọ́dà tó súnmọ́ ipò ti di Jàbàtà. Kódà bọ́dà kan tẹ̀ tó wá bá mi ní ìgbà yìí, òun gan ló ti ẹkọ́ sọ̀rọ̀ ẹ̀ fún mi, láì mọ̀ pé ẹni tó sọ̀rọ̀ ẹ̀ fún mi gan Jàbàtà lòun náà. Ó ní ọmọ Abdulaziz, Abdulaziz ti Jàbàtà. Ẹ́ wọ́n kọ́ àṣíwọ̀n gan fún ẹ gan Jàbàtà ní kálẹ̀ mọ́ fáírọ́ọ̀sì yẹn bó ṣe lọ káàkiri sí. Kò pẹ́ kò jìnà, mo wà ní kíná pé bí barracks, mo bá ró ń tọ́hun tó ń bọ̀, mo ní ah, Abdulaziz ni yìí. Mo wá gbójú sá bẹ́ẹ̀ ni pé mi rí orí mi àti ẹ̀kan pàdé kí n tó gbójú sá ni. Ah, mo wá ṣe bẹ́ẹ̀ ni pé mi rí, ló bá gbá kọ́nà kan, ló bá ń sá lọ. Ìwọ ní bá gbá tẹ̀lé pé ń mú ọ lẹ́bi. Mo bá sáré tẹ̀lé Abdulaziz, Abdulaziz, ọkàn dóòmù, kò mọ́ tó lè ṣe, ó wá tọ́ padà báyìí, ó bá tún sáré bàbá mi ìnà ẹ̀ bó ní ah kíjọ mẹ́ta bó ní sálámà sí mi, Abdulaziz, sálámà sí mi, bí dìdìrì, sálámà sí mi. Ẹ wojú tó fẹ́ lọ kí Jímọ̀, fẹ́ lọ kí mẹ́rin eré brúrúrú. Mo wá bọ́sọ̀, mo wá rẹ́rin, àwọn ẹ̀gán bá mi rẹ́rin, àwọn tí ó mọ́ tó ṣẹlẹ̀. Kò pẹ́ àtójú rẹ̀ máa wá kọlẹ̀ ló dé Abdulaziz, sálámọ̀ sí, sálámọ̀ sí, kí ló ṣẹlẹ̀? Ẹ́ mi lè sálámọ̀ sí yìí, ẹ́ kí ló dé? Kí ló ṣe yàn sí sọ́ Jàbàtà? Sọ́ Jàbàtà, sọ́ Jàbàtà báwo? Ẹ́ kí ló kọ̀ pọ̀ ló Jàbàtà? Kí ló kàn yìí? Kí ni nǹkan ló ṣe yàn sí Jàbàtà oníbídíà ni? Ẹ̀ẹ́ tó fà náà nìyẹn. Ó kìí Jàbàtà ní ẹ́ ẹ̀tún béèrè ni. Mẹ́mí ò mọ́. Òkè, ó ti dàbẹ́, ó ti dàbẹ́. Tó ó ṣe sálámà sí mi, àmì lè sálámà sí yìí. Àgbé tí di kèfèrí ní ẹ̀tún béèrè tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́ ti di kèfèrí. Mo ti di kèfèrí. Ó pàdé mi láàárọ̀, ó pàdé sọ fún mi wípé nǹkan báyìí báyìí ni mo ṣe o, mo ń tẹ yèèpẹ̀ o, mo ń gbégún o. Àwọn sọ fún mi kí ni mo ṣe? Ó ní ẹ̀yin jẹ́ pé ẹ máa ń jà kíkọ́ káàkiri, àkíkọ́ lẹ máa ń jẹ káàkiri. Àbúráyé sì rántí o, àjọjẹ́ ni o, ìwọ́n náà jẹ́ lẹ́kọ̀ọ́ o. Èmi jẹ́, èmi ṣe tábà kúrò níbẹ̀, tábà kọ́ ló ṣe o, wàá ṣe ẹ̀wẹ̀ sínú Islam padà ní o. Oníṣẹ́ yẹn nídìí ni. Mo ní wàá ṣe pé ṣàhádà ni, tí ó bá jẹ́ níwẹ̀ wàá pé ṣàhádà tuntun. Ó ní yóò nídìí. Mo ní àdásí pé èmi náà nídìí náà nù. Subhanallah, kọ́lọ̀ bá dá padà sí gbogbo àti Jàbàtà nínú fún rẹ̀, kọ́lọ̀ bá dá gbogbo wọn padà, kọ́lọ̀ sí mo ní kálukú wà dúró. So orúkọ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó ní Aziz. A lè pè ní ẹni tá a bá sọ bẹ́ẹ̀, a lè pè ní Aziz, àbí ká pè ní Al-Aziz, àbí ká pè ní Abdul Aziz. Kò sí ìta àwọn nínú ẹ̀ tí kò lọ bẹ́ẹ̀. Kọ́lọ̀ bá Allah subhanahu wa ta'ala Kó ṣàlékún àgbọ́yé fún wa. Insha Allah á tún mọ̀ tẹ̀síwájú a ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Wa salamu alaikum wa rahmatullah. Now, 1, 2, 3, 4, 5. Okay. 6, 7, 8, 9. No, 10, 11. Okay, 12. Now, number 1. Number 1. Ìbéèrè kan náà, inshallah.
Àwọn mùsùlùmí tó jẹ́ pé wọ́n máa ṣiṣẹ́ ọmọ àlùjánnà, tó bá kú díẹ̀ kan máa ṣiṣẹ́ kọ́kùnrin wọ́n máa ṣiṣẹ́. Ṣé Ànábì sọ nǹkan nípa bí àwọn àkókò tí ó lè pe àwọn tó máa fẹ́ kú irú àwọn èèyàn báyẹn? Tó jẹ́ pé ẹlòmíì sí láàárọ̀ ọjọ́ rẹ̀ á máa ṣiṣẹ́, a máa sin Ọlọ́run ọba dáadáa, tó bá kú díẹ̀ tó máa lọ pàdé Ọlọ́run báyìí wá tó wá kú. Pé ṣé nǹkan kan wà téèyàn tí Ànábì ṣe àlàyé?
Now, ìbéèrè tí wọ́n béèrè ní wípé ǹjẹ́ Ànábì sallallahu alaihi wasallam ó sọ in tí a fi lè dá àwọn èèyàn tó dá sí pé ọjọ́ àárọ̀ wọn iṣẹ́ rere wọ́n fi ṣe, wọ́n fi sin lọ́hùn, ìgbà tó bá kú díẹ̀ tí wọ́n kú, wọ́n kó sínú kèfèrí? Ǹjẹ́ Ànábì sọ nǹkan tí wọ́n fi lè dárú èèyàn bẹ́ẹ̀ mọ̀? Ànábì gan onímọ̀ nípẹ̀ sallallahu alaihi wasallam, pé lè mọ̀ ọ̀pọ̀rọ̀ ni, kò sẹ́ni tó mọ̀ àfi Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Eléyìí sí nìyí nínú tí ó ń lékún ìbẹ̀rù wa sọ́lọ́run ọba ni, torí pé tàbá mọ̀ pé èyàn ó kú ní ẹni máa kó wọn ó kú ní 220 lòun máa kú, ẹ̀rí pé ó sì mọ̀ pé ẹ̀dọ́ àpò máa kú 220, irú ẹni bẹ́ẹ̀ sì nìyí á bu ọjọ́ tó fi ṣe ránù fún rẹ̀, a mọ̀ aṣọ lókè 219 làwà yíó ẹ̀hẹ́n ní wọ́n tọ́ra foríjì báyìí nísìn. Ṣùgbọ́n pàtàkì mọ̀, so a ó bẹ nínú àkọsílẹ̀ Ọlọ́run, kádàrá Ọlọ́run ó pamọ́, Ọlọ́run nìkan ló mọ̀. Na èyí ló jẹ́ sí pé gbogbo ẹnikẹ́ni tó bá ń bẹ lórí òdodo, tó bá ń bẹ lórí ìlànà, kó má wo rẹ̀ ní wíwo ìgbéraga, kó má wo rẹ̀ ní ìwò ìjọjú bí àwa alùsúnà làwà, ẹ̀yin oníbídíà rédèrèdè yìí, no, ẹ̀yin ẹ kú sínú ṣíríkù yìí ni, no, torí pé kò ẹni ẹgbẹ́ òun mọ́ bí tí ó jẹ́ ìgbẹ̀yìn títí ẹ̀ náà, gẹ́gẹ́ bá ṣe mọ́ tí ó jẹ́ ìgbẹ̀yìn irú àwọn tọ̀hún. So Ànábì sallallahu alaihi wasallam kò sọ fún wa ẹni tí ó jẹ́ ìgbẹ̀yìn oníkálùkù, òun gan ò mọ̀ dépò pé ó ti sọ fún wa. Ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni tó bá rí rẹ̀ tó ti lajú, tó rí rẹ̀ pé òun wà lórí ìlànà, kó bẹ̀ lọ́rùn ọba kó kú sórí ìlànà. Ànábì sallallahu alaihi wasallam ní inú àdúrà tó mọ́ sábà ṣe wọ́n pé ya musarrifal qulub, ìwọ Olúwa wa, ọba tí máa darí ọkàn bó ṣe wù ú, sarrif qalbi ala dinik ala ta'atik, thabbit qalbi ala dinik, sarrif qalbi ala ta'atik, fi ẹsẹ̀ mi nílẹ̀, fọkàn mi nílẹ̀ lórí ìjọsìn fún Ọlọ́run, ṣẹ́rí ọkàn mi lọ síbi tí ìwọ Ọlọ́run bá fẹ́ tó sì yọ́nú sí nínú tẹ̀lé. So àdúrà ìyá àmọ́ ṣe yẹ́ láfi ní máa wọ́ra wa níwo àwòjù, àìwò gbéraga, kò tí yé. So àmọ́ ẹnìkan mọ́ àfọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala. Number 2,
Ìtumọ̀ pé ìròyìn pé ó dájú pé Ọlọ́run ọba alábòsí pé kò gbọdọ̀ fi ìròyìn sí ìròyìn Ọlọ́run ọba. But náà tó sọ Yorùbá ní pé ká bẹ̀rù ìyà tó dájú pé ẹni tó bá ṣe irú nǹkan tó ìyà yóò kàn ẹni tí kò sí so agbègbè ìgbà tó dé àárín ẹ̀sìn.
tó bá ṣe dáadáa bí.
Bẹ́ẹ̀ ni pé lórí pé ẹni tí ó bá ṣàìdá pé kó bẹ̀rù ìyà tó yẹ pé yóò kan ẹni tí kò sí ìyẹn náà.
Naam, ìbéèrè tí ó wáyé ni pé lóòótọ́ wọ́n láàfin mọ̀ pé ká fi ìròyìn àbòsí, ká fi ìròyìn Ọlọ́run kò dáa, kò sí ní ìròyìn Ọlọ́run ìròyìn àbòsí. But kí ló wá dé tó já sí pé Ọlọ́run máa fi ìyà alábòsí ìmọ̀ fi jẹ àwọn tó ṣe àbòsí? Kí ló fà á?
Ó ní wípé tọ́lọ̀bá Allah subhanahu wa ta'ala, àkọ́kọ́ náà ọ̀nà méjì ló lè gbà wáyé. Àkọ́kọ́, kó dá sí pé àwọn náà kún ẹni yìí níbi ìṣàbòsí. Lọ́nà wo ni? Wọ́n rí pọ́n ṣàbòsí, wọ́n dákẹ́. Wọ́n lè rí pọ́n ṣàbòsí, wọ́n ò sọ̀rọ̀, wọ́n ò ṣe wáàsí fún tó ti àwọn náà ti kún nìyẹn. Àwọn náà ti ṣe àbòsí ọjọ́ níyà rẹ̀. Tí Ànábì fún alápẹ̀rẹ̀ lẹ́yìn dáadáa. Yẹn ló ṣẹlá Muhammad sallallahu alaihi wasallam ló ní táwọn èèyàn bá kọ̀ tí wọ́n mọ́ kọ̀ fún àwọn èèyàn níbi ìbàjẹ́, tí wọ́n sì mọ́ fún àwọn èèyàn níbi dáadáa, Ọlọ́run ó bá yóò da ìyẹpẹrẹ sáàrin gbogbo wọn. Tó ti yé. So táwọn kan bá ń ṣàbòsí, àwọn kan mọ̀ ọkọ̀ àbòsí ṣíṣe. Àwọn arábòsí àwa dákẹ́, àjọkọ lẹ́tà fún ìyọ́ Ọlọ́run ọba ní ọ̀nà kan ní. Ọ̀nà ẹlẹ́kejì ní pé tọ́, à ń ṣe wáàsí, à ń ṣe wáàsí náà, àbòsí ò dá, eléyìí ò dá, eléyìí ò dá, eléyìí ò dá. Ṣùgbọ́n gbà tí ìyà ó dé, ó kó gbogbo wa lọ. Tó ti yé. Náà èyí tó bá kan mùsùlùmí tó mú ò ṣe àbòsí, òun kìí ṣe ìjìyà. Tó ti yé, kìí ṣe ìjìyà. Ọlọ́run fi ṣe kíni? Ó fi ṣe kàfàrà fún, àfọ̀mọ́ fún. Ọlọ́run fi fọmọ́ òun ni. Bó dẹ̀dá sí pé in tó kan kèfèrí ló kan mùsùlùmí, ṣùgbọ́n tó kàn wọ́n yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tó ti yé, in tó kàn wọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So in tó kan mùsùlùmí, tó kan mùsùlùmí àfọ̀mọ́ ni, èyí tó kan kèfèrí ìyà ni. Tó ti yé sí, bó ṣe máa rí nìyẹn. Èyẹ nínú hadith wa ní Sahih Muslim, Ànábì sallallahu alaihi wasallam sọ fún wa nípa lára nǹkan tí ó ṣẹlẹ̀ ní ìgbẹ̀yìn ayé, páwọn kan wọ́n mọ́ lọ láti lọ wó Kaaba. Tó sí ibi tí wọ́n ti ń lọ lọ́nà, Ọlọ́run ó milẹ̀ mọ́ wọn, yóò milẹ̀ mọ́ wọn. Ibi táwọn ẹnu wọ̀nyí ibi tó ń dára pọ̀ máwọn èèyàn dé, wọ́n máa tó bá dá àárín àwọn èèyàn, wọ́n bá àwọn èèyàn lọ́jà, àtẹni tó wà lọ́jà àti gbogbo pátá, Ọlọ́run ilé ó gbé wọn mì. Aisha wá bẹ̀rẹ̀ pé tó bá wá rí bẹ́ẹ̀, kí ló wá dé? Àwọn ẹni retí ń bẹ láàrin wọn kọ́? Wá ní Ànábì wá ní thumma yub'ath ala niyyatihim. Ọlọ́run bọ́ padà wá gbé wọn dìde lórí àníyàn tí wọ́n kúlé lórí. Tó túnmọ̀ sí pé in tó kan mùsùlùmí tó kan kèfèrí nínú tó jọ ìyà, a ní pé tí mùsùlùmí ní ìyà tí ìbá ṣe wípé òun náà bá lọ́wọ́ sí àbòsí yẹn lọ́nà kan àbí kejì, ṣùgbọ́n tí kèfèrí ìyà ni. Tó ti yé. Now, number 3. Number 1, ọkùnrin, àwọn obìnrin. Obìnrin kò sí bèèrè. Why sound like that?
Tí nígbà tẹ̀ ń ṣe lẹ́kṣọ̀ lẹ́ẹ̀kan, ẹni pé kí wọ́n máa ka Quran, pé èèyàn ẹni tí ẹ̀ máa kà á tó bá yẹ pé tí ọba wá ka Quran yẹn, bí èèyàn fẹ́ fi bí ẹlòmíì tó ń ṣe laziness, bóyá bí òru èèyàn fẹ́ ṣe tàbí ẹlẹ́gbọ̀n yóò wá jí, èèyàn wá fẹ́ ṣé èèyàn
Ṣé ẹni yẹn sùn ní? Ah,
bóyá ó sùn, èèyàn náà wá fẹ́ kó jí, ṣé èèyàn ò.
ìyẹn ò dáa. Ẹni tó ń sùn, òun náà ń jọ́sìn fọ́lọ́run ní ojú omi. Lókùngbà tó bá ti sùn ilé aṣẹ́wó tí kò sì sùn síbi tí ó yẹ kó sùn sí, òun náà ń sùn náà ni, a ní fi ní lára. A sì rẹ́rí pé a máa ń jíra wá kí a máa ń jíra wá ka Kùránì. Tó dábàá jí ká jí, ká fọwọ́ nílẹ̀ kó ka Kùránì. Tó ti yé. So ká má fi yẹn fi jíyàn, ká má sọ Kùránì di alarm. Tó ti yé, ká má sọ Kùránì náà.
Ustaz, nǹkan tí mi sọ,
Kò tí yé. Ok, mú gbọ́. Náà.
ẹ mọ̀ pé ọ́ ní pé kí ọmọ àjíra yẹn fún táàgì.
Bẹ́ẹ̀.
Ẹni tí ọmọ wa jí,
Wọ́n ní kẹ́yìn jẹ́ra fún tààjúdò. Ẹ̀yìn tá èèyàn lè wá sí nọ́mbà 45 kó wá kan kalẹ̀kùn pẹ́pẹ́pẹ́pẹ́ ẹ́jìdé tààjúdò.
no, as in ara ilé èèyàn, fámílì èèyàn, tájọ wà nínú ilé tájọ sùn.
Ok. Bí kọ́kọ́ jíyàwó.
Bóyá kọ́kọ́ jíyàwó àbí kíyàwó jí ọkọ nǹkan tí mi sọ ni pé ẹ mọ̀ tí ọba wa jí ẹlẹ́gbẹ̀ẹ́ èèyàn, anyway tí ọba mọ̀ tí kò jí, ṣé tí ọ̀yọ́ lè máa ka Quran láti sọ pé ó ń lé fún tàbí.
Naam. Ok. Naam. Naam. Tó bá wá jí tó bá sọ pé à ń disturb òun kọ́. Òun disturb me now. Ah, káfíńrẹ́ ẹ̀gọ́ lẹ́nu. Ẹ̀hẹ́n. Then àníyàn ti tiwa báyẹn sí, àníyàn yẹn ti pín sí méjì.
Ti yé. Tá bá fẹ́ jí, instead bá fi Kùránì jí, ká bomi tó náà bá máa wish ká jóun ní o. Ẹni tá bá ti jí tí ó bá ti dìde, súnnà ní tahajjud, kìí ṣe wájib. Bóyá ó ti lagi, ó ti rúgi, ó ti roko, ó ti falẹ̀ ẹ̀hẹ́n. Àwọn ẹlẹ́mì bá sùn, ẹlòmíì tẹ́lẹ̀ bá sùn báyìí, àfi kan fodó jí. Mo mọ̀ èèyàn kan bẹ́ẹ̀ tẹ́lá sí pé gbàtà wà lọ́yọ̀ọ́, tó bá sùn báyìí kò sí, kò kí tilẹ̀kùn, tó bá fi lè tilẹ̀kùn, ó dúná fún máa ń jí. So irú èyàn tàbá ti mọ̀ pé ẹmọ̀ ayàtọ̀ síra wa, tó yẹ pé ta bá jí aláìkẹ̀ tó ti yé, pàápàá jùlọ ìyàwó, ọkọ, àwọn ọmọ ẹ̀hẹ́. Irú ẹ̀bẹ́ iṣẹ́ ìpá fi Kùránì jí, ká fi omi ká fi jẹ́ nìyẹn, àbí ká fọwọ́ jí tó ti yé. Tá bá ti wá jí jíjí, tí ó bá ti jí, ká kà gbogbo ẹgbẹ́rẹ̀ kó fẹ́ rẹ̀ lẹ́nu, ká tún má disturb ẹ̀, ká fún excuse pé ah, bóyá dẹ̀ fẹ́ rẹ̀ ni o, káwà ka Kùránì wa jẹ́jẹ́ náà. Wá ṣáṣìlá náà. Kó má igini. Ok, ìyẹn ta kan 20 naira, kó má ta ní ìyẹn kan 40 naira, kó má ta 40 naira. Ìyẹn lálàáfíà o. Ó náà ní 20 naira. Ó náà là ń sọ. Ó náà ní mo gbọ́ bèèrè yẹn yé fa. Ìyẹn ra kan 20 naira, ó ta 40 naira. Àbí 40 80 ní ká lò ní. Ok, ok. Òun kọ́ ní bèèrè. Ìyẹn ra kan 20 naira, ẹ̀ 40 naira. Ṣó lè ta ní 80 naira bí? Ó lè ta 1 million. Tó ti Islam ò fi òdiwọ̀n sí price. Tó ti yé. Bó lè dá sí pé ẹni yẹn náà gẹ́gẹ́ bí mùsùlùmí kó wo ìṣesí ẹni tó fẹ́ tajà fún. Mo wá bẹ́ẹ̀ sí ní tó ra 40 naira, ó rí pé tálíkà Ọlọ́run bá ní mí. Lẹ́sìn ṣàánú, ó ṣàánú èmi náà. Mọ́ tírìtì mọ́yẹ tírìtì Dangote. Tó ti yé. Mọ́ sọ pé ah, ọjà yìí, ah, ó ṣe mi ní stars, ẹmú 1 million wa ń padà sẹ́yìn. Tó ti yé. Tó bá sí ẹni tó sì ra 40 naira, tó bá ta fún mi ní 1 million, yóò ní mi lára. Tó ti yé. Ẹni yóò jàrá mu o, tí bá struggle ra o, ẹ̀hẹ́. Ṣùgbọ́n irú Dangote wá nísìn tí ara ní 40 naira, yẹn lè ta fún 1 million, kó mọ́ kankan. Nígbà tí yàn sí síta ni, kó mọ́ kankan, kò ní ní amẹ́rẹ̀ rárá. So mùsùlùmí tó fẹ́ tajà náà á wò ó síra wọn. So ní ṣókí, ẹ̀sìn Islam ò fi òté òǹdíwọ̀n control, kò fi sórí price, kò sí price control ní ẹ̀sìn Islam. Àwọn kan wá bá nábì sàlàsàlá pé wà nábì, àwọn èèyàn gbówó lọ́jà, this sa'ir lana, power control price. Anábì ní inna Allaha wal basit al-qabil al-musa'ir. Ọlọ́run ọba lọba tí máa fẹ́ ìjẹ, olóṣù máa ń dín kù, òun sì ní ọba tí máa ń control gbogbo nǹkan. So this torí pé nígbà mìíràn wà pé ẹni tó tajà 20 tó ta ní 100, ah, ó ti tajà 20 ní 15 nígbà míì, kódà ìgbà míì gan tó ra 20 kó lè má ta. Wọ́n tó bá rí pé tó fẹ́ bàjẹ́, yóò sì gbé sílé, yóò mọ́ lókan rẹ̀. Tó ti yé. So ìgbà yẹn ó fún mọ́nu. Nísìnyí ó sì pé ah, ọbẹ̀ lélẹ́yìí 1000 ní mo rà. Tó bá ra 1000, tó sì má parọ́, tó bá ra 1000, ta níye tó bá wẹ̀ dandan sì kọ́ ní ká sọ fẹ́ ní tafẹ́ tajà fún pé báyìí lára ẹ̀ èlò ẹ̀lẹ́ ẹ̀rà yóò kẹ́ èdè mo fẹ́ ta ní tó bá ti mọ́ lọ bòmí. So yíò rílẹ̀ nínú ẹ̀sìn. Tá bá ra nǹkan 40, a lè ta níye tó bá wù wá, kódà a lè fi tọrẹ ká má gbowó mẹ́gan tó bá wù wá. Number 3, àbí? Náà. Hmm? Gbọ́. Okay. Kí má repeat question àbí kí n tí? Ṣé mo lè repeat ẹ̀ tó bá sọ́tà àbí kí má repeat ẹ̀? Ẹ̀ ń sẹ́ni sókè ní àbí personal ni?
Later.
No, question for example, ládùúgbò English education pé láti wá jẹ́ pé ó jẹ́ bí àwọn ìṣàlàyé pé àwọn tó ń ta àwọn ìjọba Pásítọ̀ Adébúwà yẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Oh yeah.
Àwọn ìjọ Pásítọ̀ Adébúwà bí Jésù, Isa, Ànábì ṣe padà wá. So wọ́n fún àkídà yẹn ká.
Okay. Now,
Ó wá jẹ́ pé tí wọ́n fún àkídà yẹn ká, èèyàn ò ní kápá ìmọ̀ tó tó láti lè rẹ́ nìyẹn mú. But ẹnìyẹn ó nímọ̀. Ṣùgbọ́n téèyàn bá ń ka Kùránì fún òun ló mọ̀ wọ́n máa tún ṣe jù látàrí pé mi ò nímọ̀ tó òun. But irú ẹni náà tó dẹ̀ jẹ́ pé èèyàn nìkan ló ń dá gbé níbi ibẹ̀ tó jẹ́ pé òun nìkan ló yẹ àbùkọ́dà tó jẹ́ pé kò ní ìrẹ̀lẹ́ni tó lè lọ pè bẹ́ẹ̀ ni ẹni dẹ̀ ń fọ́n àkídà burúkú yìí ká láàárín òwúrọ̀. So kí wá ní nǹkan tó yẹ pé.
ibikíbi tá bá ti wà, tá bá ti pé àkídà tí wọ́n fọ́nká níbẹ̀ ó tako àkídà Ahlus Sunnah àbí àkídà Islam, tá a bá ní kápá ká gbógun ti wọn. Yóò ti yẹ́ sì yẹn sí pé ogun ìgbọ́ngọ́ mú sọ ká debate pẹ̀lú wọn, ká defeat wọn. Tá a bá ní kápá ká dá gbogbo ara wa. Tó ti yé, Ọlọ́ni la yadurrukum man dalla idha ihtadaytum. Tẹ́yìn bá ti mọ̀nà, ẹni tó ti sọnù, ìsọnù rẹ̀ kòkó nira báyìí. Tó ti yé, bá bá ṣe ní kápá wọn ká ṣe ṣe. Tó dé sí tàbá rí pé bá ká máa pọ̀rin lẹ́yẹ kọ̀ọ̀kan, à ìjọ yìí lóòótọ́ mi nímọ̀ tó fi lè takú wọn o, ṣùgbọ́n dá mi lójú pé nǹkan gbé dání ó rọ́ǹgì, ẹ má darapọ̀ mọ́ àṣìyàn. Tó dé sí à ń ṣe tágbára wa ká nìyẹn. Ṣùgbọ́n tá bá lè defeat, tá bá lè debate pẹ̀lú àwọn ẹni yẹn, ó dáa. Ṣùgbọ́n tí ẹ bá mọ̀ pé òun ò ní lè ṣe, kó mọ́ wulẹ̀ kókó débẹ̀, kó dáàbòbò ààrẹ àtàwọn ẹni yẹn àtàwọn èèyàn tó fẹ́ jọ, kó mọ́ wọ́n rán, ó sì mọ́ sí ṣiṣẹ́. Number 4 now,
Kéèyàn ra aṣọ pé ṣé èèyàn lè fi ṣe dáwà kéèyàn wá kọ the best guidance ṣé èèyàn lè
best guidance is sunnah. Kíyàn ra aṣọ kó wá kọ nǹkan àmì ẹ̀sìn tó dá sí lára tó dá, bí àpẹẹrẹ the best guidance is the sunnah, àbí? Ó dá wá sí ni. Tó ti bó ti ẹ̀já sí wípé èyí ó padà mọ́ fásíyẹn ráre, àwọn àdìfẹ́ ráre ni aṣọ yẹn, aṣọ ìdáṣọ nílẹ̀ tó bá yá padà nísìn, a mọ́ fi sọ àmàlà, a mọ́ fi sọ the best guidance, a mọ́ fi sọ àmàlà. So lára bú tó wà níbẹ̀ nìyẹn. So wá sí ni pé no religion except Islam. Tó ti yé, no religion except Islam, yẹn wọ pàtí yẹn fi ń wọ nìyẹn. Tó bá ti wá gbóńkọ́, a mọ̀ fi nulẹ̀, a mọ̀ fi ẹ̀. So lára burú tó wà ń bẹ̀ nìyẹn, dá sí pé kìí ṣe nínú ìṣesí àwọn ẹni ìṣíwájú wa kò ní kọ́dá sí pé aṣọ tá a bá wọ̀ yóò mọ̀ ẹjẹ́ aṣọ wá sí ní hamasa, overzealousness ni ó ṣe àwọn èèyàn pé àṣejù àtìfíyà pé ìmú nǹkan lélelélé, ẹfìlà la ilaha illallah, aṣọ Muhammadu Rasulullah, socks ilẹ̀. So zili àníjù olóṣàwọn èèyàn tó ti yé. So àwọn fìlà la ilaha illallah, àwọn aṣọ Muhammadu Rasulullah, alóṣọ́ọ̀sì iná lẹ́wà náà jù, kò túmọ̀ sí pé bẹ́ẹ̀ pàwọn èèyàn mátara ẹ̀ ṣe kíní. Ìwà ó ṣiṣẹ́ ju àwọn nǹkan wọ̀nyí lọ. Bàtí ẹ̀wọ̀ èmi à bá gbẹ́ ń lòwó láìláìlá tó dé ilé ìmọ̀ ní ẹ̀rọ kan bá àtújọ wá lójú gan. Abẹ́ni tí wọ́n mú ẹnìkan ó lẹ́nìkan báyìí tó máa ń jalè báyìí, ló máa ń jí mọ́tò, tínúgbọ̀n tínúgbọ̀n ni ló máa ń jí mọ́tò perfect, àgbàlagbàdẹ ni. Tí bàtí wọ́n mú tó dé prison, ó fánúgbọ̀n kúrò, ó lóun fánúgbọ̀n kan bà mọ́ pé àfá lòun. Ó kúrò ní prison tán, ó tún jáde nínú ẹ̀, ó tún continue ṣe olè yìí náà ni. Ó ń jí mọ́tò, ó mọ́ máa ń jí gbogbo mọ́tò lọ́mọ máa ń jí. So wáyé pé ẹni bẹ́ẹ̀ ń gbé la ilaha illallah mọ́rọ̀ so a tún stay in Islam the more. Nti so dandan kọ́ ni ká islamize gbogbo ní tá bá fẹ́ wọ̀ nínú ara lókùn bàtà bára sí pé àwọn tí è ṣe nǹkan haram ní tó kù fún wa ní pé ìwà wa, ìjọsìn wa kó dáa, torí pé a padà mọ́ fi aṣọ yẹn mọ́ fi ráyè. The best guidance is the sunnah of the prophet, àbí? Ó wá dọ̀tí, àfi sínú washing machine, àwá finance. The best guidance one row, the best guidance one row. Àbájẹ́ ń gbó agbó the best guidance no àti fi ráre. The best guidance yẹn yóò jẹ́ guidance náà ni tó ti yé, yóò jẹ́ guidance á pọ́nlé bá ṣe mọ́ pọ́n àwọn nǹkan ìsìnlé. Kò ní rọrùn bẹ́ẹ̀, tó bá ṣe wá ní rọrùn bẹ́ẹ̀, ká mọ́ wùlẹ̀ kúkú gbedé level yẹn, wọ́n gbedé level yẹn.
Naam.
Question.
Kí ni question yìí?
Wọ́n bèèrè pé ẹni tó yẹ pé ó rẹ̀, wọ́n ti wá lu àwọn oògùn oríṣiríṣi, kò wá kí ọ̀ṣà.
Naam.
Wọ́n wá sọ wípé èébì ajá, ó tó wá lè lo èébì ajá pé ó máa kí ẹ̀ bọ̀. Àwọn pé kí ni
Naam, ẹni tí ó sick, wọ́n ti gbìyànjú gbìyànjú, Ọlọ́run ti kádàrá kó gbádùn. Ẹnìkan wá recommend fún wọn èébì ajá kan fi ṣe ògùn. Àkọ́kọ́, ajá gangan fún rẹ̀, zàtíyà ajá gangan fún rẹ̀, so ayé fi ṣògùn tó ti pé Ọlọ́run bá ṣe ní haramu fún wa kájájá, dọ́nà bá dẹ̀ ṣe ní haramu fún wa, ìwáwòsàn látàrí haramu ni. Tó bá yẹ pé ajá gangan fún rẹ̀ bá jẹ́ haramu, èébì rẹ̀ gan fún rẹ̀ gan haramu ti ẹ̀ tó ju, torí pé nínú ẹ̀sìn Islam èébì ní ìdájọ́ ibi tó ti jáde. Jésù, èébì ní ìdájọ́ ibi tó jáde. Èébì èèyàn gan ẹgbẹ́ bí èébì èèyàn rọ́rọ̀ àwọn fáàmì gan wà pé ibi máa ń ba àlọ́lá jẹ́, torí pé ibi tí èébì ti wá, ibẹ̀ nìgbẹ́ ti jáde. Lọ́dọ̀ àwọn fáàmì tí èèyàn nìyẹn o, ká má ti wá sọ títí ajá. Anábì sàná ní Anábì wá fi èébì ajá, ó fi wé ìwà kan tí ó dá tí mùsùlùmí gbọ́dọ̀ ṣe. Ó ní àrọ́jìrù alkinna ahẹ́nàm al'aidu fi ibatihi kalkalbi yarji ila qayhi. Ó lẹ́nikẹ́ni tó fúnyàn lẹ́bùn, tó sì yé, ó ti fúnyàn ní ẹ̀bùn, ó wá gbà padà lọ́wọ́ ẹni ẹgbẹ́ bá ń gbé nǹkan mi fún ẹ mọ́. Ó ló dà gẹ́gẹ́ bí ajá tó padà síbi èébì rẹ̀. Ẹ̀rí orígun méjì, ajá gẹ́gẹ́ fún rẹ̀ kò dá, èébì ajá kò tún wá dá, ajá tó wá padà síbi èébì rẹ̀ ó tún wá kún nǹkan rẹ̀ mì ti ayàmà tó ti so èébì ajá kò lè jẹ́ ìwòsàn fún yàn. Kẹ́ni ẹ kó mọ́ gbàtàn jẹ́ o, tó ti yé, kẹ́ni ẹ kó dúró tó fi Ọlọ́run, kó dúró ti lànà Ọlọ́run, kó ló gbìyànjú ìwòsàn lọ́dọ̀ àwọn èèbó, ìyẹn ni ìwòsàn hospital. Ó ṣeé ṣe kó dá sí pé yóò padà, Ọlọ́run padà ṣe nǹkan míì nírọ̀rùn fún tó fi ṣe ìwòsàn. Then àwọn àgbo tí lé ewé egbò tán bá mọ̀ wọ́n lè lò lókùngbà tí wọ́n bá ti fi nǹkan míì kún lè tó tako ẹ̀sìn. Pàbámbá rí kẹ́ni ẹ kó rí wípé ǹdọ́lọ́run bá ṣe kọ̀ mọ́ wọn nìyẹn. Ọlọ́run tó máa ń fún yàn lálàáfíà ní máa ń fún yàrá rẹ̀ kanyàn títí òun ló fi síbẹ̀, òun náà ló mú kúrò. Ẹni ò gbọ́dọ̀ change ẹ̀mí rẹ̀ o, ẹni ó sì mọ́ tọrọ ìwọ Ọlọ́run, tó bá rí pé kí n wà láyé ó lóore fún mi, fún mi lálàáfíà, tó bá rí pé kí n kúrò láyé ó lóore fún mi, wọ́n náà mú mi lọ. Àìgbógun jẹ, àìparẹ́ ẹni, ṣùgbọ́n àmọ́ ń tọrọ àdúrà tá sọ yìí. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Wa salamu alaikum wa rahmatullah. Wọ́n àdálọ́ bàjẹ́ kò níyàwó ńlé ni. Wíríà. Wíríà. Mo ló sálọ ìwọ̀n jẹ́. Ó yà.